You can't find that care. Apapa.
There's one Folashade and Mohbad auntie, not that one. No. Don't use that. There is one Folashade Mohbad auntie. That is not. Ó lè jẹ́ àwọn oní fake profile lónìí yẹn o.
That's not her. It's fake. Mummy G babe ti dé. Please DM her. Tell her. Yes.
Mo ti dé, mo ti lọ ṣe orí sọ pépérépé yẹn ló send kìíní ẹ̀ sí, but òun náà ti di ghost, ó dà pé kò fi picture ẹ̀ sórí kìíní ẹ̀.
No. Ẹ kò sí picture lórí kinní ẹ̀.
Ẹ wá ní once, ẹ wá ní once ni èèyàn lè send kìíní sí.
Tẹ́ bá Ṣé ti send ẹ̀ ṣá?
Mo ti kọ́ àmú ti send ẹ̀.
Okay, good.
Ẹ̀fẹ̀ náà ẹjọ́ kí ni bọ̀dá yín wá bíbà yìí?
Ta ni ẹ?
Wọ́n tó dúró bíbà bí orúkọ kan tí mò ń rí.
Ẹ fi lẹ̀.
Filẹ̀ filẹ̀.
Mo ti mọ̀ pé twins mi máa dáhùn gbà fílẹ̀, ẹ ṣáà kìlọ̀ fún un. SCGC.
Ah, ẹbí spicy gist ni o. Yes, God bless you.
Ó ti rí angel ló ti
Bless you all. God bless you all.
Torí pé ó rí yín bíbà, ok.
Yeah.
Ó jábọ̀ yín ti gbẹ́jọ́ Ọlọ́run.
Ó ti sunkún sunkún sunkún. Ojú yóò lè lọ sókè
Kàrímọ́, ta ló máa ń bá sọ̀rọ̀ báyìí tó Kàrímọ́? Ọ̀gá o.
Máa
Please, DM
Bóyá àbúrò ẹ̀ ló ń bá sọ̀rọ̀, bóyá Wùmí eléyìí.
Ma.
Nǹkan tèmi kọ síbẹ̀ fún yín o.
Ó yẹ ká mà.
Hello sis Fọláṣadé.
Ṣé kò ṣe pé ti ṣùtù yìí?
Hello sis Folashade. Thank you all, thank you for all you do for Mohbad's justice. Please do not accept any lawyer from anyone in justice for Mohbad. Not even Samuel Jojo. And if lawyer is needed, please kindly reach out to VDM for yours to save your integrity and safety. Thank you and much love from us, ma. Thank you.
Ẹ ti ní ìlú.
Òwe rẹpẹtẹ.
God bless you. Round of applause.
Ẹ ti ní ìlú. Safety yẹn gangan. Ẹ ti ní ìlú.
Ó dẹ̀ máa yé àǹtí ẹ̀ náà torí ó ti ní gbogbo ẹ̀ before bó ṣe lọ, before kó tẹ̀ lọ.
Please, ẹ jẹ́ ká máa, please send, keep sending to her, please.
Again, ká tó lọ resend ni.
No, ẹ̀yin ò lè send kankan mọ́ o.
Ok.
TikTok kò ní gbà fún yín kẹsẹ̀.
Ẹ̀ẹ̀kan ló gba, ẹ̀ẹ̀kan náà ló accept.
Ìkànnì, yeah.
Ah, ọlọ́mọdé dákú anyway, 999 wà lóyún.
Please, I no see anything o.
Pregnant ń bò kò prẹ́ kankan. Atẹ́gùn ló wà nínú ẹ̀. Ó ti sunkún sunkún ni.
Ọ̀nà àtẹ̀gùn ló wà nù ẹ̀. Sis Debbie, I have not seen anything ma. Kàrímọ́ ní òun fẹ́ wá play nǹkan fún wa, irú wàhálà ò lè rí báyìí. Kàrímọ́.
Ó ti fi ẹni tó kù yẹn jẹ́wọ́.
Ta ló kú?
Ṣé bá pè mí?
Mo lè wọ́n ẹ o. Mo ní kó má fẹ́ tó kú yẹn kẹ́wọ́ o.
Ta ló tún kú?
Àmọ́ ẹ̀ tó kú fún wèrè. Ó fẹ́ kí happy birthday ni.
Irọ́ ní Kò sí ìwọ̀n kan jàre, bó ṣe máa ń ṣe ní sípà máa wá sípà kiri títì. Wọ́n ní kò gbé document tó fi travel. Ah ah, itinerary lásán wọ́n send ẹ̀ sórí email yẹn. Wọ́n á gbé fún ọmọ jáde ìgbà tó travel, ìgbà tó wọlé. Ẹ́
Ọlọ́mọdé arọ́fọ̀ ní
Àwọn èèyàn ti ń send àwọn èèyàn ti ń send nǹkan tó kàn sí Sister Fọláṣadé o. Good evening, Miss Fọláṣadé. Please be advised not to accept any legal representation or offer of legal counsel from anyone implicated, hey, òyìnbó, affiliated, affiliation, affiliated, hey, yeah, affiliated with Justice for Mohbad, except through VDM. Thank you sincerely for all you do. Ah, for all that you do. May God bless you. Yes, so hey, applicated, application, implication,
Má jẹ́ kí eyín ọ̀rẹ́ náà tó ẹni agbábà.
Duplication.
Who are you to be laughing?
Can you speak it?
Hey.
Gbogbo mẹ́ta ló wà nílẹ̀ sí i. Ṣé ẹ̀ ń gbọ́ ẹni tó comment yìí ẹ̀
Please, let's go, let's go, let's go. Go and keep thank you so much, my sister. God bless you, ma. Keep bombard Sister Folashade with message. Please, that she should not accept anybody from us, from all the justice party, from all of us. She should not accept any lawyer. Hey, call Lati to help you. Lai lai Lati Olodo.
I will comot you. Be careful. Na my tree dey allow you come stay here. No take anybody laugh here.
No. Hey, hold on now, my brother. Mary, Mommy Folashade, Mommy Rianu, Mommy 8070 came here. Wọ́n ti ń sọ ń bì kan lórí platform kan tó ní Làgàtà ti ń dáhùn pé she has a lawyer already. Tó ń advice Fọláṣadé Làgàtà. So ìyẹn gangan, torí ìyẹn gangan la ṣe ló ń bọ̀ bá àti Fọláṣadé ń sìn. Kẹsàn fún wọn, ìjáyà TikTok, have you gone to her DM? Tell her. Yes, ma, that's the reason why. So people are going to her DM now. She will get a massive comment, message in her DM. So tell her that she should be careful of anybody for now. Not even Sammy Jojo. Social study. Have you social study? Have you chatted her, please? Tolulope, have you chatted her? What's her handle? Let me share it to you. I just sent her my, okay, good. Ṣé ti send message sí wọn? Ṣebí kò ṣáà ṣe kíní là ń sọ bíbá ìgbéra kọ́ ni mo sọ náà.
Wọ́n ṣe, àwọn èèyàn ti sọ, wọ́n ṣe. Àjọ tí àwọn èèyàn ti lọ ṣe, wọ́n ṣe.
Can't find her page o, and you did not talk, aya. You see life now. I don't like what
Okay, let me explain. Toyin, Toyin Pepere, hold on.
Ma.
That picture wọn àti Mohbad, àwọn èèyàn máa click sí orí ẹ̀, á lọ sórí.
Don't choose Folashade Mohbad's auntie.
I'm even sending it to them. What's her handle?
Wake up.
Her name is Folashade. You see where she posted a picture of Mohbad. You see it.
Ẹ wọ́n wá show.
For just Folashade.
Yeah, just click on that Folashade, that's it.
Mary another.
Ó dà pọ́n ti lọ. No.
Mo ti send ẹ̀ sí wọn. Mo ti send ẹ̀ sí ma.
All the interview that they are granting with kí lorúkọ ẹ̀ VDM is not under oath. So ẹ jẹ́ ká calm down because people change. Òun ni ti tèmi, but Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. That's me. It's not under oath.
Àdúrà máa ràn òun náà lọ́wọ́. Ó dáa.
Àmín. Let's just be guided. Bombard her. 10, if 10 people should type that to her, 20 people should type that to her, she would understand. And I'm sure she
No, just start tire o. Ẹ jẹ́ bá wa explain.
Well, I've sent it to you now, sis. Ah, God, I beg you. I've sent you this thing in your DM, sis. I've sent you a video. And now.
Ọmọ tó mọ ajá Mohbad ló ń gbórí sí ọ̀yẹ́.
Exactly. Not even Sammy Jojo.
Látànà yẹ.
Karimo ò jẹ́ káwọn ọmọ yìí ní ìsinmi. Karimo.
Ẹ send your request, ẹ máa bọ̀ lókè, ẹ máa bọ̀ lókè, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí mo fẹ́ gbọ́.
Ah, ó máa ṣe o.
Ṣùgbọ́n mi ajé làwà bẹ̀. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní kí n má play nǹkan tí mo fẹ́ play.
Àwọn láti gbóhùn ẹ̀.
Ẹ bá jẹ́ kí n
Person nìkan.
Wọn bí ìyá ẹ̀dá kó má bẹ̀. Wọn bí ìyá ẹ̀dá.
Jẹ́ kí n jà síta. Lẹ́yìn yẹn, ọba tó bá sọ pé rọ́ ni mò ń pa, nǹkan kan lèmi máa dúró sí. Document tó fẹ́ gbà lọ́wọ́ mi yẹn, tó fẹ́ wò yẹn, document yẹn, wọ́n máa lọ gba legal document wá kó tó lè gbà ní ọwọ́ mi. Tó wọ́n bá gba legal document wá tó jẹ́ petition, mi ní release information kọ̀ọ̀kan fún non-entities.
Ṣòye yín, they can drag me till tomorrow. I don't care. Ṣe get? But èmi máa play nǹkan tèmi fẹ́ play.
Ó ti ń sọ látẹ̀kọ́ lóṣù.
Máa wá mú un ní ọ̀nà tó bá wù kọ́ yá sí.
Ó yà
Wọ́n ní lọ́dọ̀ Ṣadé, mo ti bọ́ra sí wòwò lẹ́nu, mo ti gbé ẹ ṣépè ní wòwò.
Pé yóò dúró kó lọ́nà.
MFM, mo ti bọ́ra sí wòwò, mo ti gbé ẹ ṣépè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi mọ́ mi pátápátá, gbogbo yín ni mo ti gbé ṣépè ní.
Gbẹnu ẹ̀ sàn, kò sí kankan. Kò sí kankan, gbẹnu ẹ̀ sàn.
Gbogbo yín pátápátá.
Gbẹnu ẹ̀ sàn. Àdàbí tó bá mọ mi.
Kọ́ni náà lé rẹ̀ àdàbí bá gbowó lọ́wọ́ kò bá dìbò kú lé rẹ̀ gbogbo wa ẹlẹ́dọ̀ òfò.
Nígbà wo ló lọ sí òwò tó lọ ṣe?
Ẹ ti ń ṣe fracas tipẹ́ o.
Ìṣèbí wọn ló lọ pè wọ́n wá wèrè. Wọ́n ló lọ pè wọ́n wá náà.
Ẹbí kúrú lára bẹ́ẹ̀ ó ló bọ́ sí.
Torí mọ̀mí Abdullah ní kí n má fi ẹ̀.
Ẹ káàsán.
Mr. Yomi, ẹ káàsán mà, ẹ káàsán.
Kò ní dá fáwọn tó ní kó má fi ẹ̀.
Láàárọ̀ yìí, ìgbà tí mo lè dókè, mo wá rí capture wọn pa ṣèfẹ́ rẹ̀ ló ṣe sọ̀rọ̀ yín sí dáadáa lọ́la ayélujára ṣe ń sọ lánàá. Èwo ló tún fa gbogbo
Ẹ mọ̀ kankan, ó rẹ̀ kó ti sunkún sunkún, ọmọ yìí náà ti gbé nǹkan tọ́mọ yẹn fi ń lọ́mọ nìyẹn.
MFM tó wà.
Ẹ nà ọmọ yẹn mọ̀ kó ti sunkún gan.
Ẹ káalẹ́ ẹlẹ́gbọ́n àgbà. Ẹ káalẹ́, ẹ káàsán from here. Ẹlẹ́gbọ̀n, ẹ káàsán.
Wọ́n bẹ̀rẹ̀ dá lé mi.
Ẹ káalẹ́ mọ́.
Ẹjọ́ra wọn.
Á dára fún yín o.
Ókè MFM náà fẹ́ dá lé yín lójú tó ya wèrè ni.
Àlàáfíà Ọlọ́run yóò jọba láyé yín.
Mohbad.
Àwọn wèrè wo lélẹ̀?
Ẹ lọ fún wèrè bá Àdúrà yóò lè gbà, ẹ dá padà.
Àwọn 419.
Ẹlẹ́gbọ̀n. Good afternoon, everybody. Ẹ káàsán máa.
Mi ò mọ nǹkan tó ń pè lẹ́lẹ́gbọ̀n.
Ẹlẹ́gbọ̀n ní pásítọ̀ ẹ ra sá.
Comment section, my humble greetings as well.
Sister Tóbi ẹ̀gbẹ́tọ̀ ẹ máa ní pásítọ̀ Sheik. Ẹlẹ́gbọ̀n
Pásítọ̀ Sheik.
Àlàáfíà Ọlọ́run yóò jọba láyé yín.
Àbí wèrè làwọn lè.
Pásítọ̀ ó fi ọ̀bẹ síná.
Yeah, please let me show this side.
Àbúrò adẹ́kùn gbogbo ẹ̀.
Ìjọba ìbẹ̀rẹ̀ tẹ́ bá wo 200 mi ní play ẹ̀ o. Tẹ́ bá ti wọ 200 mi ní play anything.
Karimo, what's all this?
Ẹ jẹ́ bá mi share share.
Karimo, what's all this? Ẹ jẹ́ máa bóyá kẹ́ máa tẹ́ bá wọ 200 níbí, mi ní share, mi ní play orin.
Share ẹ̀
Àbí nǹkan tí MFM.
Ẹ máa wò ó tí.
Ẹ bá wa lọ ẹ̀ ní sáìdì ọ̀dọ̀ ẹ bóyá kó gbé kinní sétí
Ẹ jẹ́ ká gbórin, ẹ jẹ́ mute tó bá ti ẹ̀ máa play.
Bá ṣe ń pa.
Bọ́dá Abe ẹ gbọ́ fídíò.
Bàbá mi ò sí nílé látàárọ̀.
Ẹ jẹ́ ká gbórin jàre.
Ọjọ́ dé ọjọ́ fọhùn àti òru dé òru fi ìmọ̀ wọn. Wọ́n ní kò síbi kan tàbí èdè kan tí a kò gbúrò wọn. Ìró wọn lá gbogbo ayé já. Ẹ̀mí ọ̀run gbàdúrà mi o. Wà ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ wá. Àràwẹ́rù kàlíbìlì ìsìwá irun. Ìbáàrú kàlímùnìyà kọ́límùnì ìsàwálù. Àríwárú kàlímùnì ìsìfọ́ọ̀kùn kọ́límùnì ìsàwámì ìlà ọ̀wọ́ láíláí. Ẹ̀mí ọ̀run gbàdúrà wa o. Àgbẹ̀nu ìlú yìí. Sọ̀kalẹ̀ pẹ̀lágbára rẹ̀ o. Wà ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá.
Watch.
when they come out and they do all these things, olórúkọ làbùkù wá kiri. But tó bá ti mọ̀ pé fake ni gbogbo ẹ̀, distraction lọ́wọ́ fi ṣe, wọ́n fẹ́ fi weaken ẹni. Tó o bá fi iṣẹ́ ìrún ẹ, tó bá tẹ́rí sí, tó bá ṣe àràbù kan àbí méjì pẹ̀lú ẹ, ọmọ bí ẹ̀dá kí á ló máa yọwọ́. Wọ́n lè ti bo àwọn àlùbáwọn ti borúkọ ẹ jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn ògo kan wà tó yẹ pé tó bá dé, ó máa pa gbogbo ìdọ̀tí yẹn rẹ́. And that's why you say at the end of the day, I just look at all of them. Kẹtẹ bá bú Sami Jojo, majority àwọn tó ti sọ jù yẹn lọ, ṣé wọ́n sọ àwọn arífà yìí, kí lè fẹ́ sọ pẹ̀lú arífà? Ṣàrífà ò ṣe ju Sami Jojo lọ ni pẹ̀lú Kàrímọ́ yìí. Ṣèbí later ni Kàrímọ́ gbé gbogbo nǹkan tó jọ tó ń plan lẹ́yìn òun dídì lọ bá àwọn ọlọ́pàá, they should send me to prison. Yomi yẹn irọ́ ló pa. What? N tí ò ṣẹlẹ̀, èmi lọ jí stamp. Gbà tí wọ́n arífà bá sọ pé mo lọ jí stamp, that is to tell you the level of things people can say to destroy you. Pẹ̀lú ẹ̀ náà, nígbà tí wọ́n bá mú arífà yẹn, àwọn tajọ wà ń bẹ́ẹ̀ bèrè, ṣé mo delay one minute pé mo kúnlẹ̀, mi pẹ̀lẹ́ tó kúnlẹ̀ tí mo ń dọ̀bálẹ̀ fún ọlọ́pàá pé kó má jẹ́ kó sùn mẹ́jọ yẹn. Mo tún lọ gun òkè, mo ṣe lọ sí ọ́fíìsì ọ̀gá, mo padà, mo make a call. Inú ẹ̀ náà mo tún ná owó. Ṣé yẹn wá dùn yín pátápátá? Ìgbà tó tún wá ń dúró de pé ta ló máa dúró as guarantor, mi ò hesitate, èmi ni mo dúró pé tó bá sá lọ o, èmi ni kẹ́ wá mú. How many people can do that? Ẹni tó sọ pé mo lọ jí stamp pàǹtí ni mo lọ dúró fún ní zone 2. Kí ni mo fẹ́ kọ́ lọ́ọ́ ṣe kó tún ṣe? Is that not a message to you pé sọ̀rọ̀ pé ayé ìgbà jẹ́jẹ́, ìwọ fẹ́ rán ẹni inú ẹ̀wọ̀n, ó bà á lórúkọ jẹ́, ó sọ ọkọ bẹ́yẹn lẹ́yìn fúru Kàrímọ́ yẹn pé Yomi yẹn o, Ọlọ́run ló mọ̀ ọkọ tó ń wá, ìjẹkújẹ ló ń wá, bóyá lọ jí stamp ń bì kan, stamp pàǹtí máa lọ jí. Tó bá jẹ́ pé ó tiẹ̀ wá jẹ́ pọ̀ tàmí tiẹ̀ wá lọ jí stamp, that means he wants me to go down, and he saying it in the public glare. Ó dẹ̀ ń ṣiṣẹ́ lẹ́yìn, ó lóun ti lọ bá àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, wọ́n ní Yomi yẹn ọmọ àtọ̀ wọlé wá, ìjọba bàbá mi ṣe case. Kí ló dé tó pè mí sọ fún mi pé Mr. Yomi, wọ́n ti dẹ́ páńpẹ́ fún yín mẹ́yẹn, ó ò dẹ̀ fi ṣìwà wò? Because gbogbo ohun tó sọ yẹn kò possible, mi lè lọ jí stamp. So when I add it, mo kàn wọ́n báyìí pé well, ìbàjẹ́ èèyàn kò dáṣọ́ Ọlọ́run máa dúró, Ọlọ́run ní jẹ́ ríro ẹ̀. Kí ni fẹ́ lọ jí stamp? Ta ni mo fẹ́ impress? So when they make it look like gbogbo gbìyànjú nígbà yẹn, mo ń try láti impress àwọn èèyàn, meanwhile iṣẹ́ gidi ni mo ń ṣe. Màá lọ jí stamp kí n lè sọ pé mi ì kọ lẹ́tà síbẹ̀, mo fẹ́ ẹni pé mo ti kọ lẹ́tà síbẹ̀ kọ́ lè dáwọ́ fún mi. What is it a crime pé mo make effort and then fún yín update? Ìyẹn ló ń pè ní accountability. If you can give account of the activities you get involved in, kò ń ṣòwò nìkan la accountability. Tí wọ́n bá sọ fún ẹ pé you are the president of the country, tí iná bá ń jó bì kan, àwọn pa àwọn èèyàn ní Benue, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ńgbà tí ó ń ṣẹlẹ̀, kí ló ṣe sí? Ṣọlọ bẹ̀ wọ́n wò? Wọ́n á ní wọ president Nàìjíríà, wọ́n ń pa àwọn èèyàn ní Benue, ó ò dẹ̀ lọ bẹ̀ wọ́n wò mbẹ̀. Kí ló wá jẹ president lórí wọn fún? Accountability nìyẹn. But to people that are so myopic, wọ́n believe pé ọ̀rọ̀ owó nìkan la accountability. So trying to show I was there, this is the acknowledgement of a letter, this is what I've done, is accountability. So it depends on your values. My parents taught me you must forgive quickly. Attempt to hold people back. Tó bá ní wọn sínú, ó ti di ẹ̀bìtì sí ọkàn ẹ. Always avoid people reporting you. Always avoid people saying o ṣẹ̀wọ̀n. Mo sì máa sọ pé ó jẹ̀bi, ó jàre. Má jẹ́ káwọn èèyàn rí pé o ṣẹ̀wọ̀n. Gbogbo bóyá tọ́ èmi nìyẹn. Ohun tí mo rẹ̀ tó yẹ kí kẹ́wàá fẹjọ́ mi sùn. Kò sí bó ṣe fẹ́ rí mi fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ rojọ́ yẹn. Ẹ bá ní olórí burúkú ọmọ Yomi tẹ bí yẹn, ó máa kú ni, ó máa ṣe bá kan sí mi ò ní dá padà.
Ó yá, bá mi encourage Uncle Yomi now. Encourage him. This is a wonderful testimony we need to hear for him.
Sí mi ò ní dá padà.
Ó yá, ó yá now, everybody throw a rose, throw anything.
Nígbà tí princess yẹn pẹ̀lú gbogbo ọdọ́ tí kò bá kó dédé ẹni kí n dá padà.
Just show that you love him.
Mi ò dá padà, but I continue with my advocacy. Láàrin èmi àti ẹ̀ àtàkóredé, ta ló jẹ tọ́lọ́ ń gbàdúrà ẹ̀? Ta ló jẹ ní tépè ń jà?
It's because of the family values. So ó dáa kó wá ní ìyàwó àbí kó ní ọkọ, kí wá jọ decide pé this family, this is our values. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń gbọ́ mi ń sẹ́ ọba yìí pé, ah, ó tọ́ ni ṣá. A kàn ń bí wọn lé àti ẹ̀ ní values, à ní standard tá a ti ẹ̀ fẹ́ keep, tá a fẹ́ kọ́ meet up. Tá a bá dẹ̀ ti ní standard, you cannot prepare them for leadership position. You cannot prepare them for adulthood because wọ́n kàn máa dàgbà, wọ́n á máa dàgbà on autopilot. Èyí tó bá bọ́ sójú ọwọ́ ẹ̀, ó kàn jẹ́ lucky ni. Ṣùgbọ́n tó bá wà báyìí pé, ah, lọ́fẹ́ gbọ́, I don't want that kind of money. Ẹ wo orúgbà tí kinní kan PS yẹn tó bá mi chat, ẹ wo gbà tó bá mi chat tó ní òun máa fún mi lówó fíìmù Netflix kí n fi lára ẹ̀wọ́n alẹ́. Ẹ rí i pé mi ò dá lóhùn, mo rán wò. And it's because ẹ tó bá gbọ́ Netflix 150 million, 200 million yẹn, mi ò fèsì nítorí pé kò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́ fi tọ́ mi. They thought tó bá yẹ dárúkọ ẹ̀, máa jump on it. Mo ignore, mo dẹ̀ rán bá ṣẹ́ mi lọ. Nígbà tó wá di pé láàrin ọmọdé ayé tó wá fi wá sí méjì tó wá sọ̀rọ̀ tútù, fúnra mi ni mo yọ wọ́n pé máa dẹ̀, ah, no, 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 I'm gonna withdraw, but gbèsè tẹ́tí dálẹ̀ o, ẹ máa yanjú ẹ o. Pàápàá ọlọ́pàá tó lọ pè sí kóòtù, tó pè lọ sí kóòtù o, ó yẹ ẹ bọ́ ọlọ́pàá sọ̀rọ̀ kẹ wọ́n tún yìí mọ́ mi lọ́wọ́. Ẹ wá wọnú kàríwọ̀ ẹ̀ tó yín, ah, owó báyìí ẹ wà lọ́wọ́ mi, ẹ bèrè lọ́ọ̀ kókó jáde, ṣọ́gbó jáde dé lẹ́yìn torí ohun tí mo sọ ń bẹ̀ is message of peace and forgiveness. Ẹ tí understand, kò sí ohun tí mo ṣe tí mo sọ pé mo ní intention màá wá jíǹgì ayé mi, orúkọ tí mo ní, màá wá ní nǹkan tí fẹ́ máa ṣe o openly báyìí ní fẹ́ máa lu jìbìtì ládùúrú wàhálà burúkú àti sacrifice yẹn. Gbogbo owó tẹ̀sí délẹ̀, kò sí tó ká education ọmọ mi tí mo stop, kò sí tó lè rí, kò sí tó ní value for education ọmọ tí mo stop lásán pé òkè o, gbogbo owó tọ́lọ́ ti dá fún break time, màá sọ pé torí owó yìí o, màá ní ẹjẹ́ gbọ́mọ mi kó má lọ kàwé. I can't kò ká. Some things, money can buy them. Kábàtì wa sọ many, many other sacrifices, but mélòó la fẹ́ kà ní Adépèlé? Owó ni Yomi ni wọ́n make owó, wọ́n ṣe kinní kan, owó tó ń dá fún ẹ kọ́. Mo ṣe ṣàlàyé fún wọn calmly, kò síbi tí mi lè lọ. Ẹ bá ní kinní kan kinní kan tẹ́mi platform, I will stand there. Tó bá ti ṣe pé tí n bá ṣàlàyé fún wọn lọ́mọ understand pé ó lè rú yín lójú because gbogbo ohun tí bá ṣe kọ́ ni máa sọ fún yín. Àwọn ọkọ mi wà, mo lè ga àwọn èèyàn síwájú lọ báyìí kí lè rọ́nà gbà bí lọ. Mo ga wọn síwájú báyìí, ẹ ti analyse ẹ, ẹ ti ní ó ṣe máa gà wọn síbẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ kó máa padà kó bá ní? Ta ló sọ fún ẹ pé n fẹ́ gbàbẹ̀? Mo ní máa lọ sí coroner inquest tí màá lọ kọ́ mi ní báyìí. Ta ló sọ fún ẹ pé máa lọ bẹ̀? Mo fi ọlọ́ọ̀bá búra, orí ìjókòó orí mi wà yìí yóò dídì sọ fún mi ní pé ẹ má lọ sí inquest yẹn o. Before kóhun tó sọ fún mi, kò mọ̀ pé mo ti move ní tèmi. Èmi dẹ̀ sọ pé because mo láti jẹ́ kó ṣeré lọ bẹ̀ yẹn kémi lè rọrùn lọ, because they will pin you down. Tọ́ba yẹ kó ti mú mi gbà yẹn tí mo ti sọ pé jẹ́ ìṣàyà gbangba jẹ́ lọ sí command yẹn, kó ti mú mi lẹ̀, kó ti nà kó sí mi lára. Àwọn eléyìí ò rán yàn ṣẹ̀ alọ́ kú dànù. Ta ló fẹ́ mú ẹ̀bẹ̀ tó bá rí, tó bá gún àbí tó bá ṣe ọ̀kan fún ẹni, wọ́n ti gbá ẹ láwọn oògùn burúkú.
Àwọn náà tún máa padà sọ pé Ọlọ́run mú wọn ní òrárá lé Ọlọ́run ti mú.
Ewu ṣàyà gbangba ọdẹ ó dẹ̀ ní láìfọ ọmọ ọlọ́mọ tó ti gba kíní lẹ̀ fún. Kí ló tó lọ keep away in Calvary tó wá fẹ́ fèsì àti máa fẹ́ fèsì ẹ̀ sìn? Mo lè padà sílẹ̀ jẹ́ àkè máa face anything lọ fúnra mi. Ó sì make sense. And in between, I've achieved many other things in the justice for Mohbad. Ohun tó ń pè ní standard and values tí family gbọ́dọ̀ nìyẹn, ibi tí I think get it wrong nìyẹn. So go back and set a standard for your family. Ọmọ mi, ẹ gbọ́dọ̀ parọ́, mi gbọ́dọ̀ kẹmú tí o ṣe ti mi ò ní bẹ́ẹ̀ celebrate tí màá understand bó ṣe rówó. Tí bá rí pé iṣẹ́ tó ń ṣe owó ti pọ̀ jù, I won't come there as a parent. Ẹ rí i pé gbogbo ọmọ wa súra kì í pé ẹ mi kọ́ ló máa impress pẹ̀lú owó dọ̀tí, owó ẹ̀jẹ̀ o. I must be able to vouch for you. I will ask you question no matter how old you are. In fact, kí n tó béèrè nìkan tí máa sọ, "Mom, I got good news for you. Mo lọ ṣe contract báyìí, wọ́n fún mi báyìí, this is the paperwork. Mo rí iye báyìí." Kí n dẹ̀ rí pé mo rí iye báyìí, value nǹkan ẹni mo rí. I can't stand having your name on paper or EFCC wọ́n á gbé ẹ, wọ́n lọ jalè, kí wọ́n máa dúró court. Ọmọ mi ni màmá bẹ́ẹ̀ máa parọ́. I will give you solidarity o. I will tell my son I will never. Ntọ́ bá ti fún ẹ tó jẹ́ ẹ̀tọ́ ẹ, jẹ́ kó yú ẹ. Kò sí nǹkan tó sọ pé gbogbo gbọ́dọ̀ jẹ́ billionaire.
Contentment is very important. So ask yourself, what are the values and standards your family want to identify with to the if you raise àwọn ọmọ ẹ? When you do that, tí gbogbo deliveries di ara wọn bẹ́ẹ̀, ẹni pé máa better ń tẹ́rí pé wà lóyìnbó nìyẹn o. Each homes, ẹ lọ sílé kọ̀ọ̀kan nílùú òyìnbó, they are raising their children not to lie. Tẹ bá ti rí ìdílé tó ń raise ọmọ tó parọ́, ọmọ yẹn máa di jọ̀ òun gbà kú ọmọ parọ́. Ẹ lè máa bára yín jà lójú ọmọ kékeré. And don't ask a child kó sọ̀rọ̀ jù. Nàìjíríà lẹ ti máa dáwọ̀ wé eléyìí, he talks too much. You don't tell a child they talk too much. You must allow them to express themselves. So ti yẹn, so gbogbo àwọn ọkọ bẹ́ẹ̀ lè máa set a standard, and that is how it will be going as kinetic energy and synergy in the society. Thank you and God bless you.
Thank you, sir. Thank you so much.
Do you still have a question, Sister Tito?
No. I just want to add something. Apart from the family,
I have a question.
External. Ẹni sùn, mummy ṣe ń gbọ́ mi? Mummy ṣe ń gbọ́ mi? Okay, I think there are some other external factors too. For instance, our celebrities and our artists. Let me that for example, they need to do better because the kind of picture they are also painting these days, cotton paint nígbà míì, when you see some people when they are shooting videos, movies and everything, immoral scenes, dressing indecently. I know it still boils down to the family, right? But they need to do better because this pressure is like getting too much on the youth tó ń come up nísìnyí. And due to the economy tó jẹ́ pé ẹ mọ̀, ìyá àti bàbá wọ́n gbọ́dọ̀ lọ sí ibi iṣẹ́, so some of them leave the care.
Ẹ fọmọ lọ́yàn.
Kò ń ṣe gbogbo obìnrin ìsìn ló fẹ́ sacrifice career fún ọmọ, ṣó yé yín, because of the pressure, because the demand is getting higher, as in the expenses is higher than what is coming in, so everybody needs to go out and come back very late, and they leave the care of the children into the hands of others, which in the process some get abused or introduced to different things, which still boils down to what you've said before. She understand? But I think those role models out there that the youth are looking up to need to do better so that they don't paint it as if pé if you don't have Lamborghini or you don't have kinní kan, I don't know if you get what I'm saying. If you don't spray dollars, if you don't wear gold, you don't have a life.
Ẹ má làágùn jìnnà, ẹ má làágùn jìnnà, Tito. The first role model of every child should be the parents, particularly the mother. So when you are trying to outsource mentorship and tutelage of your child to celebrities, it's like you are trying to look for excuse. It's like you don't know the meaning of a child. Formative years, àwọn ọmọ yẹn, they need you more than anything. And that is where I will always tell any parent, any mother or father, gbogbo nǹkan ló lè ṣe ní ayé. Don't deny the other party their roles in the life of that child. Ẹ jà ó, ẹ jà ó. Tó bá ti mẹ́yìn adult méjì tọ́rọ̀ yóò bá ti wọ̀, tó bá ti wà láàrin, you must tone down some certain things and allow for peaceful coexistence, except then you ever violent. And that is, you understand? In the absence of that, ability to start, the time we start complaining, looking for excuses, ah, celebrity kan ló bayé ọmọ ẹ̀ jẹ́. How were they exposed to that celebrity? Where were you? Ta ló yẹ kọ́ ọmọ yẹn máa rí jù? Ta ló yẹ kó máa wo àwòkọ́ṣe ẹ̀?
Ó dẹ̀ kú ọ̀gán fúnra ẹ̀ gan, o ti ń lé ohun tí ò cut according to your size. If you are meant to live in two bedroom flat and you explain to your son, we have to manage, we have to put up here one room bedroom, and with this one, mommy will not have to run too much. I'll be able to have time for you. So we have to do this. So don't bother about any other thing. This is the best for you that I will provide adequately. I'll be there for you to. If you want me to give you two bedroom, if you want to get a big, big house, you won't see me come to your school PTA meeting. I won't be able to do your work. I won't take you for a walk. I won't take you for because I will have to go and get money to pay for that. So do you want me to be available for you, and then you live in two bedroom and do whatever it is, or you want us to live here and then we'll be happy together? He said, I want you to be there for me because ọmọ yẹn ti rí pé that child will know that he or she needs you more than those stuffs you are trying to say, two bedroom flat, three bedroom flat, báwo káwọn gbé Lẹ́kì. So when a child understands that the mother or father is contented and they explain and they carry the child along while the child too needs to be contented, trust me, there won't be any problem. So kó tó lè rí pé èèyàn kan máa influence ẹ̀ wrongly, ìwọ ti correct ẹ̀, o ti stamp ẹ̀ sí ní brain, because àwọn voice àwọn òbí wa, the àwọn ọ̀rọ̀ tó fi ń tọ́ wa wọ́n ilé ìbú àgbà ẹ ṣé o ti rábí wọn á jẹun, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kò sí tó ń gbàgbé nu wa, torí pé àwọn ọ̀rọ̀ yẹn òbí wa, they will say it over and over countless times, and they will tell us the meaning and they will still correct us with love, even if it is meant to actually be angry or to be very firm towards us. So it's true, influence of celebrities are there, but if you are so cautious, tell the bímọ jù, because people will always say celebrity, ìwọ tó bímọ mẹ́jọ, ó bímọ mẹ́fà, and you can only afford to raise one and a half. Orí bímọ mẹ́fà lẹ̀, kò sí bó ṣe ní ṣiṣẹ́ kọjá àlà because you want to take care of the six. So tó bá dé stage kan, táwọn ọmọ ẹ bá ti gbọ́n right to left báyìí, bí kọ́ bọ́ta lọ, káwọn náà lọ máa sọ́ọ̀sì fúnra ló máa ṣe, bí kọ́ bẹ̀rẹ̀ sí ní wò pé yẹn fẹ́lẹ̀ náà ní ọkùnrin kan, ọkùnrin ṣáà ti máa wò ó, ṣáà ti ṣe straight wọn náà, tó bá wù ẹ́ wò àyà gbójú sàn, because wọ́n mọ̀ pé with that ó wá jáde, òun á rí kankan àwọn á lè fi maintain. So all those ones make some parents to go desperate, because demography is also one of the key problems that is militating against the growth of Africa. Èrò tí ń pọ̀ jù, èrò tí ò bá provision of budget lọ, tí ò bá provision of ilẹ̀, ilé tó wà nílẹ̀ lọ, ilé mélòó lọ gọ́ọ̀mẹ̀ntì kọ́lé, iṣẹ́ mélòó ló provide, even the society, iṣẹ́ mélòó ló wà pẹ̀lú èrò tó wà níbẹ̀. So when the people are too populated, ó máa affect the provision of the social economy and ó máa jẹ́ kó weak. Ó dàgbé bí UK ṣe wà nísìn, kọ́kọ́ ní pé kí àwọn ṣí border wọn lẹ̀, àwọn fẹ́ gbìyànjú 20 million sí. 20 million people undocumented or documented will mean they have to get more hospitals, more police, more jobs. Òun dà, they have the provision for that? Ẹ wá ní kó máa bẹ̀rẹ̀ sí ní problem, owó lè máa bẹ̀rẹ̀ sí pọ̀, àwọn bẹ̀rẹ̀ sí dáwọn láàmú, and that is where we will begin to start having serious problem in the society. So it's very important to note that before you blame celebrity, blame yourself first. And tó bá ti rí kó ti ṣẹ̀ta rẹ̀, influence celebrity ò ní pọ̀, because ìwọ náà ló máa jẹ́ kó máa yẹ wọn pé don't believe what you see online, don't believe what these people put up. Aṣọ tó wọ̀ yẹn, ó lè jẹ́ fake ni o, ó lè jẹ́ òkìrìkà ni o. Tẹ́lẹ̀ wọn lógo, good evening. Ó lè jẹ́ òkìrìkà ni o, ó lè jẹ́ báyìí ni o. Avoid it, don't believe them.
Don't believe them.
It's showbiz.
Tẹ́ni, ẹ̀ka lẹ́mà ẹ ra máa ẹ̀kọ́ àtàrọ̀ mà ẹ máa bọ̀ lókè tá tẹ́ni.
It is showbiz.
It is showbiz.
Wàá ṣàlàyé fún wọn, they will know the difference, and that way ọ̀ní mi ọ̀ní lè wà misguided. Ṣe ti understand? So Tito, influence celebrity wà because we are default mentors to everybody, because ọwọ́ wà ní TV, but bó ṣe wà ní TV tó, wọn lè rí wa tó ẹ̀yin òbí wọn tó yẹ kó máa rí ilé wọ́n ń wọ ẹ̀yin as film ju àwọn tó wò ní TV lọ. So and ours must not override theirs. So that's it. Thank you.
Hello, sir. So, Uncle Yomi, my own question, sir.
Okay.
Question tèmi ni pé tí eventually tí bàbá bá padà wá sọ pé òkè ẹ̀wọ̀n fẹ́ sọ àṣírí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tán wá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńlé,
Tó ṣẹlẹ̀ sọ́mọ wọn tó ṣe gbogbo ẹ̀, ṣé wọ́n sì máa prosecute wọn náà sá?
The only thing tó lè tó the prosecution, like I said, is still on the discretion of the DPP. Ibi tí bàbá máa ti understand agbára DPP nìyẹn. Lẹ́yìn DPP, kò sẹ́ni tó tún lè prosecute bàbá yẹn. DPP nìkan ló lè sọ pé naturally.
Bọ̀ ọkùnrin Yomi, ẹ má bínú, ẹjọ́ ṣé SAN Shittu ò mọ̀ pé má ní máa nídìí àwọn DPP tó fi lọ sùn wọn ni? Àbí ká ní pé bàbá ò lóye as an illiterate person, ṣé SAN Shittu náà wà tún lóye pé wọn they don't do things that way ni? Àbí báwo? Kò yé mi o.
Ṣẹ̀fẹ̀ gbòòtọ́ tọrọ, òun ló fi jẹ́ pé tó bá gbẹ̀rọ̀ ní adviser, tó bá ti bá sọ, tí ò bá ti gbọ́, kò sí ohun tó fẹ́ ṣe sí o, because the lawyer is working for baba, not baba working for òun ló sanwó lawyer. Tó bá sọ pé ẹ sue wọn sẹ́ẹ̀ tí mo fẹ́ nìyẹn, tó bá sọ fún pé ó lè rí báyìí, ó lè má rí báyìí, wọ́n lè sue, wọ́n lè sue yẹn sí. DPP lè gbójú kúrò mẹ́ẹ̀ pé wẹ́ ẹni rẹ̀ láti sue, kò ikú wọn rẹ̀ láti sue. Ṣé wàá tán sue sí DPP dá wọn lóhùn? But ẹ má gbàgbé pé DPP kọ́ ni coroner. Coroner wá ṣiṣẹ́ tó ń sìn lábẹ́ bó tilẹ̀ òun kò ní kò sí bí coroner yìí fẹ́ parí inquest yẹn tí ò ní indict bàbá fẹ́ kọ̀ tẹ́lẹ̀. Àánú lọ́kọ̀ máa ṣe because akọ̀ báyìí pé ẹ má jà sọ pé kọ́ charge wọn, but agídí pé èmi náà mọ̀ òfin, tẹ bá ṣe bákan, èmi náà máa gbé yín lọ court. Then o ti sọ pé kọ́ wo tọ̀dọ̀ tiwọn náà dáadáa nìyẹn. Ìwọ ló tàn wọ́n lẹ̀ sórí ọ̀rọ̀ rẹ̀. Ohun táwọn fẹ́ lò àṣẹ pé culture wa, bàbá yẹn lè wò pé òkú ọ̀fọ̀ ni, ẹ jẹ́ kó o tètè sin, it's part of our culture. Ṣé ẹ get me? And then implementation of before burial, wọ́n gbọ́dọ̀ máa ṣe test, kò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní DPP ṣe máa gbójú pé ọlá yẹn lè ṣe ń jẹ o, kò ṣe pé kò sófin yẹn o, but ọlá pé it is not a general implementation, because most of our people and even the government, tó bá ṣòfin, implementation wọn kì í pursue ẹ̀. Aráàlú kò fẹ́ kí àwọn òfin mi, òfin kọ̀ọ̀kan wà kó wà implemented because of some religious. Àti wàá ṣe pé Islam ni, tàbá yọwọ́ Islam kúrò, they will implement that law quickly. But àwọn tó ń ṣe ẹ̀sìn Islam, wọ́n máa hide sunday pé òkú àwọn ò gbọdọ̀ kọjá 24 hours, and most of these people tó ń jó lórí náà, Muslims ni wọ́n. So they will look at it and say, ṣé àwọn tá a fẹ́ sin òkú nírọ̀lẹ́ yìí, òkú dẹ̀ kú láàárọ̀, lè máa ní ká lọ ṣe postmortem? Táàbà á lówó postmortem ńkọ́? Lọ́ ṣe fi ilẹ̀ pé the implementation of it wà, but lábẹ́ bó tilẹ̀ kórí, it is a law. So if they are going to really free him on that area, wọ́n láti ṣe kí ni, kọ́ rẹra wọ́n lẹ̀ and probably find a way to go and withdraw the ọmọ akọ́nà withdraw ìtọ́ṣe yẹn, and then wọ́n probably apologize pé, "I'm sorry, ó ṣẹ̀ṣẹ̀ yé mi reason tẹ́ fi àwọn yẹn kúrò pé ẹ ní ẹ̀rí lọ́wọ́ tẹlifí." Meanwhile, coroner ti jáde sí, coroner náà ní ẹ̀rí tó lè fi prosecute oye yín, tó lè fi prosecute kárí mo sọ yìí, tó lè fi prosecute.
Naira Marley àti Sam Larry.
So ẹ ti understand? So that's just it o.
Any other question? Mr. Ashabi, K-Beauty, Mama T, Mobe, any other question from Uncle Yomi?
Ah, mommy, we just appreciate you fún gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nígbà mi, aláwọ̀ really appreciate you, Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín, á dẹ̀ túbọ̀ máa fún yín ṣe. Ọlọ́run máa bá yín ṣe gan.
Àmín. Àmín.
Àní fi rí ẹ̀san fún wa o.
Sister Ashabi, ẹ jẹ́ bá ń gbéyàn sókè, ẹ bá ń gbé wọn ní Mama T, ẹ bá ń gbéyàn sókè, network mi ò dá.
My mansion on a take a look around. My bank alert, my bank.
Ṣé bá ló jẹ́ kó tí wọ́n máa sọ ń gbà ẹ́, ó tí wọ́n máa sọ pé ẹ.
Are you serious?
Máa trust bọ́sẹ̀ o, tó bá ti rí wọn tó ti papọ̀ ṣáájú iná, they gonna work against you. Mo tún pe ẹni yẹn, mo ní ẹni sùúrù o, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dojú rú o. Ṣebí gáì ní pé justice lòun fẹ́, Wùmí ló ṣe báyìí. Tẹ́ bá tún wá rí, tó bá tún ní Wùmí bá kí ló ṣẹlẹ̀ sí railing, Wùmí kí ló ṣẹlẹ̀ sí railing, railing ó ya Jordan lọ́wọ́. Tá bá tún fẹ́ mú ọ̀rọ̀ railing yẹn gbọ́, railing lóòótọ́ wọn ló ya Jordan lọ́wọ́, God bless you. Railing yẹn lóòótọ́ á tún ṣèǹdí ẹ̀ fún ẹ, á tún wá bó ṣe máa dàgẹ́ nìyẹn. Ah, wèrè lọmọbìnrin yẹn, má gọra yín. Ẹ ti rí ìjà tó lóun bá àbúrò mi kò yé mi mọ́. Ìgbà tó tún ló mú àdúrà lọ, ó ní màmá Mohbad ò jẹ́ kóun súnmọ́ àdúrà, màmá Mohbad ò jẹ́ kóun súnmọ́ àdúrà. Níjọ́ tó ọwọ́ wa mú àdúrà, tọwọ́ tó wá mú àdúrà, mo wá ń sọ̀rọ̀ kan bíbẹ̀, mo wá ń ṣe analysis mi pé kíní kan MFM ó dẹ̀ ló mọ̀ ya Mohbad ṣáàbíàmọ́. Èèyàn kan wá ní kí n lọ wò pé ó dẹ̀ tún sọ̀rọ̀ favour àdúrà àti òwò mi. Mo ní àmúná lórí burúkú lọmọbìnrin kò ní yà mí wèrè. What exactly is happening here? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, ṣó dá bẹ́ẹ̀ ya bí ọmọ ayé? God bless you. Ṣó dá bẹ́ẹ̀ ya bí ọmọ ayé? Àdúrà tuntun lọ. Ìwọ ló dẹ̀ sọ fún wa pé ọ̀rọ̀ wà. Mercy ẹ̀wọ̀n, èèyàn kan Mercy Fund mi lélẹ́yìí o. Tó bá yẹ pé mi tó bá rí mi bẹ̀ wá lè mi ni o. Èèyàn kan ló ń jẹ́ Mercy Fund mi tó ń jẹ́ orúkọ mi. Ṣé rí pé mi sọ̀rọ̀ lọ́wọ́ tó wá tàbí tí bá lọ bẹ̀ kan wá rò bí èmi ni. Anyway, it is good. Orúkọ náà dalẹ̀ ṣe bá mi jẹ. Ah, ṣé ẹ ti rí ìwọ fún
Who is this? This Folashade, this person.
Tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí.
This is MFM. This is MFM.
No, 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 please. No, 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 please. I mean, we don't want to hear this people. This one they don't mean those.
What I want to say is this, right?
But anyway, can I just show you guys? K Solo is free. Do you guys want to see?
We saw you already. We saw already.
Your voice is very low. You did somewhere.
I did now. You hear me?
All right, go on, go on. I dey hear you.
Yeah, how come Karimo hates Iya Mohbad and she's protecting her from anything that will come towards him if there's any arrest or whatever? Now,
How do you come about that?
Karimo is Iya Mohbad supporter o.
Just to know, okay, just like what
Dragging her now, you know. That girl is unstable. She's actually dragging her now.
I just want clear Illuminati. Karimo is Iya Mohbad supporter.
But she's actually dragging her now, and she's saying why she shouldn't, why she should her.
She's not
I don't understand that girl. Karimo is Mohbad supporter. I tell you.
No, no. Now, she's not stable in the sense that she's dragging Iya Mohbad today. Tomorrow, she's protecting Adura not to be arrested. There's a question mark there that we need to look into.
Not to talk her like this. Dragging Iya Mohbad today, she will protect Iya Mohbad tomorrow. Rephrase wetin you talk.
Ah, well, dragging Iya Mohbad
Mohbad today, she go defend Iya Mohbad tomorrow.
So that shows that she's not stable. So we have to be very careful.
Illuminati, she's doing all that to She's doing all this
Illuminati. She's very, very stable. She knows the game she's playing.
Do you see the point I wanted to bring out of this recording? Yeah, Papiano. The point I wanted to bring out of it is this lady mentioned something that That fight she had with her sister might be fake. That they prefer to put it out there as if they are actually fighting each other, and then they'll be speaking to each other on a private line. Like they'll be speaking to each other. Like it's a game plan. It's a game plan to move closer to
That is just what it is.
Exactly. So that's the whole point. You know, I don't really. I saw this and then I actually picked points from it. So it's not because I wanted to play what she said and all that. Okay, it was just that point that she brought out that we won't be surprised that this lady, like the whole fight thing, like dragging her mom and all that, that is actually a decoy, a way to actually distract people from justice for Mohbad. Okay, because she said many times she will come to her, she'll start crying, and then whenever she asks her that, why are you crying? Adura is not your brother, he's not your husband that died. Why are you crying every day, morning, afternoon, night? And then she'll say to her, oh, because my mom deserted me. And she'll be like, okay, you've moved on. You've even traveled out since your mom neglected you, whatever she did to you. You've moved on. You are out of the country. You're doing well for yourself. Why are you crying like this, like every day? Like she cries in the morning, in the afternoon, in the night.
She doesn't want her involvement in that case to be known.
Mr. Additional, give me 1 second.
Baba Adesina, you got it, sir. Epe, you got it.
To say, man. Now,
MLH, you are correct. Baba Adesina, you are correct, sir.
I want to quickly revisit ọ̀rọ̀ Ṣùpọ̀ we mentioned just now. Àdúrà ṣé kò ní girlfriend ni? Àbó fẹ́ ṣó mi lóko ni? Àbó ti like Wunmi for a very long time ni? 'Cause I don't think.
Illuminati, kí ni wàhálà? Ọ̀nà àdó Illuminati.
Ṣó ní girlfriend ṣá?
Illuminati, kí ni wàhálà ẹ̀ lórí ọ̀rọ̀? Illuminati, Illuminati.
That 3 ẹni so that 3 a.m. ṣé kò possible yẹ kí Karimo lọ gbé ní 3 a.m. yẹn?
Ọ̀páríàlò, some people talk about Aje, honestly, the sniper. Na so we hear today o.
Okay.
But that 3 a.m. Be like so.
Secondly, quick one, quick one. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. Now, I believe Karimo has mentioned one time that that was the first time she met Mohbad. Is it that she met Mohbad live or they talk on the phone? Because if she mentioned that she just met Mohbad once with her children when they came to Nigeria, that means she was in Nigeria before the show and before Mohbad. You know, why? Because I remember that, I'm not sure, but I think I remember hearing that she said that was the first time of meeting Mohbad in Nigeria. So how come if that was the first time you met Mohbad in Nigeria, and that was the time you brought because I remember she was saying that our children love the dogs, Mohbad's dogs and something like that. So she must
You see, Illuminati, I will respond this way, brother.
Okay.
I will respond this way. You see, September 11, September 12, there's a lot of drama in those days. Short year. And Karimo's involvement oscillates within those 2 days. And she's doing everything to becloud her involvement. But it's just a matter of time. Everything will become clear. Honestly. It's just a matter of time.
So that means she was in Nigeria already with her children because the kids went to the house, they loved the dogs, and that was your first time of meeting Mohbad. That means she was in Nigeria even before that show.
Don't ever anything that comes out of Karimo. Don't ever believe anything that comes out of Karimo.
A máa yọ orúkọ ṣàpò náà ni, a máa yọ síra náà ni because
Ẹ̀yìn a máa yọ fáráàkì náà ni.
Yeah, because she was in Nigeria at the time.
Is there any way you want to yọ eruku nù ṣàpọ̀n nínú ọ̀rọ̀ Karimo? Is there any way when you want to carry her there, she will jump to another place?
To buttress your point, it seems like she's been there for real. Like, when she was giving a narration here, it seems like the kids had actually warmed up to Mohbad because the kids were saying, "Oh, Mohbad's dog." There is no way you love somebody, love a dog and not love the owner. You must have, like, the owner must have introduced you to the dog before you can say, okay.
She was calling one of her son that, which of
MLH, hold on, my people. Hold on, my people.
Like?
If you go back, Illuminati Mabinu, MLH, let me take you back to Daddy Freeze discussion or interview with Karimo. She said she was on the phone Do you remember that conversation? She said she was on the phone from Kiniko PM to Kiniko AM. We were begging them. We were begging them. So that means she was not happy. No, now, Papa, I don't lie now. If all of us can remember that the Freeze interview she did, she was able to place her location outside Nigeria.
Yes, she said she was begging them not to bury Mohbad.
Should I play it? Should I play it?
Okay, play it, Papariano. Thank you. Thank you. Play it. Play it. Let's listen. Play it.
You just joined.
Or do you have it, MLH?
No, I don't.
This is why we need the king of the South. Oh, that guy in our encyclopedia. Oh.
Ah, no worry, me I go.
Because that conversation with Daddy Freeze, Karima was able to indicate her location, which appears to be outside Nigeria, because she was trying to fix her time zone with where she was to Nigeria's time zone on that Daddy Freeze interview or discussion or whatever we can call it. So we need that Daddy Freeze interview. If you can play it, make everybody hear again. We go dey play their own audio and video. I dey tell you, we know they in the hurry. We dey here.
Ejo, where is Adedoyin? Because we need to petition Daddy Freeze for broadcasting that lie on that very day. Adedoyin,
Illuminati, wetin do your speaker now? We dey struggle to hear you, to hear you.
Baba, no vex. Every 8 o'clock, mo máa ń sọ̀rọ̀ bí olówó ni, mo máa ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, mo máa ń fẹ́ pariwo sọ̀rọ̀.
Pẹ̀lú ọ̀rẹ́ mi olówó.
This Illuminati na ọgbà. So kí pariwo lálẹ́, pẹ̀lẹ́ o, olówó, olówó alẹ́, olówó alẹ́.
Àbí Kò tí sanwó landlord.
That's why I say na you Illuminati, na olówó alẹ́, Rich man for night.
No, ẹ lọ watch.
Hold on, I think I got it on this. Hold on, I think it's this one. It's on TikTok. One second.
Mohbad's wife. We are
30 minutes, the can't be 30, 30 minutes long.
This is the one.
Two girls and a boy. So we have a young, we have a bro, we have a, how do I say? So my sister is the last born of the family, and she's the wife. She's Mohbad's wife. They got married on a low just because we want to respect Mohbad. My sister couldn't post pictures. We couldn't celebrate the way we want just because we understand what he's going through. And he's doing this because he doesn't want to expose his family. That is why he's doing this. He doesn't want to expose his wife and his son. So right now, my sister cannot talk. She's grieving. And we are just trying to be here for her so she can stay strong. Please bear with us. We are seeing your donations every day. We are seeing it. We will not, how do I put that? We will not deny that we are seeing it. Thank you to all Nigerians. And as from the donations, thank you for the support. That was huge. We owe you guys for that. Thank you for the support. Thank you. Thank you, Nigerians. But right now, I'm so surprised about what is going on. I am so surprised. The night, okay, sorry. The night on Tuesday night, it was as if I should jump from my phone and get to Nigeria immediately.
That Tuesday night, MLA, we go dey pause am. We go dey pause am analyze this audio. No vex, we are not in a hurry. We go analyze this audio. Did you hear that Tuesday night? Una hear am?
Yeah.
So that Tuesday night, could that be Karimo's location or Nigeria?
Paparano, I gave you a video. I said you should analyze that room, the AC inside that room. I gave it to you. I sent it to you.
Background here doesn't look like the US though. The curtain behind her when she was having this
That's the same video that Pink I sent to Paparano. That look at that air conditioning. That looks like Niger. Oh, that be Songo.
I told you guys that that very night, that was the night Somebody was interviewing the mama. That mama, mama, ẹ ṣe bọ́lọ́pàá ní, ṣe bọ́lọ́pàá ní, ṣe bọ́lọ́pàá ní mama, ẹ gba dá sọ̀rọ̀ yìí now. That was Nigeria. That was Nigeria.
You know, this one
I know that video now.
Daddy Freeze, right? Daddy Freeze played game. Look at the game here, right? And that's where you want to, like, if you analyze that video very well, if you go to YouTube, that video was scheduled, was premiered. It means you post the video right now, but you say the video should not drop until on the 17th. So why did they do that? Why did they schedule the time of the video dropping?
I get you, Papa Rano. I get you. I get you. But we can't be sure now. Say they schedule that now.
No, you go see There.
What if na live streaming? What if na live streaming?
No, it's not live stream. No, that is video. It is video. It's not live stream. If you go to the video, you will see there it was premiered, it was scheduled to play. I used to post video on YouTube now, so I know all those stuff. It was scheduled to be premiered at that particular time.
That could be done because of his audience.
No.
So if you studied your audience, you get more views at a certain time.
One was done on Instagram. That one was done on Instagram. The live one with Daddy Freeze. That one was on Instagram, live Instagram.
So maybe you repurposed it to YouTube.
He republished it. No, it's not the same video. It's not. Is it the same? Not the same. It is only one he did now. Only this one now.
Yeah, that means he repurposed it from Instagram Live to YouTube. You know you can repurpose your video.
But my people, let's pick what she said.
No.
My people, let's pick what she said. She said that Tuesday night. Let's pick Karimo's word. Let's use Karimo's word. That Tuesday night, which location? What time zone? Let's pick a word. No, make we not go too far. Let's pick our MLH. Let's pick a word. We go slice this at conversation. We go analyze them. We go analyze them. She said that Tuesday night. She has mentioned a day now. So she has given us a timeline. That Tuesday night, which Tuesday? American Tuesday or Niger Tuesday?
Listen, let me rewind it a bit.
Quick one, please. Quick one before you continue. If it was on Tuesday night, MLH, please, 1 second. If it was on Tuesday night, if she's not in Nigeria by that Tuesday night, which day did she come to Nigeria? Did she go to Nigeria? And when she get to Nigeria, which time did she have a fight with Folashade that they are talking about? So we should use the word one by one to each other to collaborate what they are saying, to know that there is a
Why you should fought Folashade a week after? That doesn't matter. You could fight for Folashade anytime.
No.
After, it could be days after.
No. It cannot be. It cannot be. It cannot be.
Why not?
I will tell you.
Why not?
I will tell you why not.
Go on, go on.
I will tell you why not.
Go on.
In Folashade interview.
And don't forget Baba Mohbad said he was there on Tuesday night too. Baba Mohbad said he was there on Tuesday night.
Wait, wait, wait. Let me tell you. Let me tell you something. Let me tell you why I said this. From Folashade interview with VDM, she said that she fight with almost everybody in that house during the day they want to bury Mohbad, including.
They want to bury Mohbad. Did she say the day they want to bury Mohbad?
Yes. That is when she mentioned this guy's name. That It was Ayan.
Ayan.
Was there with his mom.
But she didn't say the day they buried. She didn't say the day they buried Mohbad. She didn't even say the day they buried. There was nothing like that.
Okay, which day did they wash
It's not the day. It's not the day they bury Mohbad. It's not the day. The day they got to the house.
Gbogbo ó ní ọjọ́ yẹn gangan, ọjọ́ yẹn gangan, ọjọ́ yẹn gangan could be anything now. Ọjọ́ yẹn gangan, ọjọ́ tó kú, ṣọjọ́ tó kú ló sọ ni o, àbí ọjọ́ tó bury?
Okay, I'm playing it now.
Okay, sorry. On Tuesday night, it was as if I should jump from my phone and get to Nigeria immediately. I begged, and I was on the phone from 8 p.m. to like 2 a.m. Bus Revolution. I was on Bus Revolution and WhatsApp call from 8 p.m. to 2 a.m.
A song for them now. They didn't listen. They didn't listen to my sister. I asked them. I asked my family to give the phone to them so I can talk. I don't want to mention him. That's why I'm saying them. I don't want to mention him. Give the phone to them. I'm coming home. At least before I get home, let's do this. Why do we have to bury him in first place? Why are we so much in a hurry to bury him? I had that question so many times, no response from them. Why do we have to bury him at 12 a.m. midnight? No response. Everybody, they had to like fight them and say no. Even if you want to bury him, not this midnight. Not this midnight. When he was getting into chaos, that was when they decided and said, okay, we will bury him in the morning. In the morning, as early as 8 o'clock, they took him to the morgue. Around that 2 a.m., they took him to the morgue. As early as 8 o'clock, they got there again to go and get him out and bury him. Why do we have to bury him this early? They didn't listen. They buried him with the cheapest clothes in the market. They call that clothes China. A yard of that clothes should be around, if I'm not mistaken, I own a shop. Before I travel, I used to sell clothes. The last time I sold that clothes at my store was 100 naira per yard, and that was 2000.
Please pause.
2000.
Please pause. MLH, please, no vex, pause. Now, what we wanted to establish from her voice note or from this discussion is that she was not in Nigeria, but she was on the phone with those in Nigeria on Tuesday night from 8 p.m. to 2 a.m., pleading with them not to put Mohbad in the ground that midnight. So she's establishing that she was not in Nigeria Tuesday. So let's pick that from this conversation. She was on the phone pleading with whoever not to bury Mohbad that night, Tuesday. And if you recall, Baba Mohbad wanted to bury Mohbad that night, if not for the village head that said no way. Eh, there's no way. If you all remember that story. So Baba Mohbad actually wanted to bury Mohbad that night. Even Mohbad's lawyer confirmed it that Baba said, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀." If you remember, that the lawyer said it at Coroner, that Baba Mohbad said, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀." So tying up this conversation together, from this discussion, Karimo was not in Nigeria. She was on the phone with those in Nigeria, pleading with them from 8 p.m. to 2 a.m., according to her words, not for them not to put Mohbad in the ground.
So Crushy Queen, when did she then fight Folashade? Is it Wednesday or Thursday now?
We can't say. Honestly, we can't say. But let's pick what we know. We are not going to formulate any story. Let's pick what we know.
Crushy Queen, Crushy Queen, kò ní da, kò ní yẹ Karimo, kò ní yẹ Karimo.
Sir.
Ọlọ́run kò ní yẹ ọmọ ẹ̀ olórí burúkú.
Let's pick what we know, brother. Let's pick what we know.
Now, if Karimo is if Karimo is saying,
There's something Did they gather in that house? Rotimi, please, just one minute. Did they gather in that house after they bury Mohbad? This is one thing I want to know.
Now that this is where I'm going, because if Folashade said Karimo was there that night, okay, Alfa was there, lawyer was there. That means let's even go back to Tuesday. Let's agree it wasn't Monday. Was Folashade fighting Karimo on phone or physical? Ṣé orí Karimo ti dàrú ni? Karimo, ṣé o mu gbó ni àbó o mu gòskólò? Are you high on something, Karimo?
If Folashade could be referring to the following week Tuesday. There's a possibility. There could be another Tuesday now.
I think Karimo should just come out and say the day, I think Karimo should just come out and say the day she fought that woman.
the lawyer
Simple. She just say, "Ah, ọjọ́ báyìí báyìí
Thank you, Sir Roland. That's what I said. Instead of her, she was online. She refused to drag this woman. She said, "She's my friend." What? Someone you claim lied against you? You started dragging video. The next day you pull a cross across. You couldn't confront the woman, that madam. Was it not?
Wednesday that I saw you in the house? Simple question. You were asking the woman to tell you which day. Are you not supposed to tell us the day? You yourself, I want to claim your record. I know I'm sincere. That wasn't the day.
But
It was on Wednesday.
At the beginning, she mentioned something about the date of her flight or something. At the beginning of this thing.
Yes. Oh, that was it. Even though she did make that reference and the fact that they want to bury the guy that night, that night. That will be on Tuesday night now. That the ballet stated that the Baba came to meeting.
Sorry, a minute. At the beginning of the tape, she said something. She did say something about her flight.
But that was the record from when Mohbad died. Now that was should we say those were the things that they said in the people. Let's look at what we know now. That was the second day or third day. And when you from what we know now, from what that she had the opportunity to challenge that woman on the phone yesterday, but the question she was asking, wọ́n ní ọjọ́ tí Mohbad kú ni mo bá yín jà. That is not what you should even be asking. You should go straight, okay? Ọjọ́ wo la jà? Do you understand? But why are you referencing that day? Ọjọ́ tí why tó ní ọjọ́ Monday, ọjọ́ Tuesday, why you referencing ọjọ́ yẹn, ọjọ́ yẹn, ọjọ́ wo là ń sọ?
Oh no, what carefully.
Ọjọ́ yẹn ò ṣe pé the sniper àwọn fẹ́ dàgbòrò rú. Ọjọ́ yẹn ò ṣe pé àdìtú lọ́jọ́ yẹn, irọ́ náà dẹ̀ pa, ibi la máa wà, wọ́n máa gbé ọjọ́ yẹn wá.
Ibi la máa wà tán tí máa bá wa.
But why was she acting as if she was making a call from abroad?
So right now, people cannot Pay around 500 naira. That was the clothes they bought and buried him. I cried on my way to the airport. I cried terribly, but there's nothing I could do. Right now, all the allegations about land, there is no land anywhere. There is no property anywhere. Like I said, and I'll repeat it again, that land that they buried Mohbad on, that land that they buried Mohbad on, I was the one that wanted to buy that land. But I wanted someone close, something closer to the by the side of the road. I said I don't want it. My Advice.
Hold on, hold on. Hold on. So that means that land they buried Mohbad on. So that means she had this discussion with Freeze after Mohbad was buried. I'm trying to tie up
No.
Yes,
this video. This was
Correct, yes, correct, correct.
yes.
Draw that line.
Yes.
That night, that land Mohbad was buried. So it means they have buried Mohbad before.
Yes, she's already in Nigeria. So I think at the time of this interview, she's already in Nigeria.
At the time, At the time. Exactly. So they don't bury Mohbad before she after Abi. I won't take talk Now after they bury Mohbad,
No. Remember, she said she cried on her way to the airport.
Exactly.
So is he exiting?
now For them. No
Was he exiting? No, was she exiting or coming in?
Àwọn la máa fix the timeline yẹn fún wọn.
So was she in Nigeria when Mohbad got buried?
No, she said I cried on my way to the airport.
She just said it now.
Yeah.
Okay, so means they buried him in her absence.
So no, what I'm saying, was she exiting on the burial day or was she coming in?
She Claiming she arrived in Nigeria after the burial.
They just they just
She claimed she arrived in Nigeria after the burial.
They just messing up people's brain.
Now we go solve the riddle, no worry. We get their time. We don't go anywhere. We don't kuku get work. We get their time.
Start having properties aside from the land in the house in Lekki. That was why my mom was involved in the first place. He advised him to start putting his money towards property. My sister does not have a car. If she doesn't have a car, she doesn't have a shop, and she doesn't have a job.
So, yeah, please, this is a shorter version of it.
No worry, we go add their work to our work. We dey here. Now we go ahead there and we go fix the timeline for them. They want to confuse us with the day Mohbad died. You know, they cheated this guy out of life. They still want to cheat the day they took his life. We don't go agree. We go fix that day for him. Baba Mohbad don swear affidavit say na 11 September.
Ẹ ká sọ wọn. Ẹ kú jọ́ mẹ́ta. Kàrímọ́ ló sọ̀rọ̀, mummy Jordan. Ẹ ká sọ ìyá mi. Yẹn fún wa. Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ kọ́ ọmọ. Ọ̀rọ̀ ọmọ nìyẹn ò rà mọ́. Ẹ má bínú, mo rí show kan tẹ́ ṣe pẹ̀lú Very Dark Man ni. Mo tiẹ̀ wá sọ, mo ní ẹ̀ lè parọ́ mọ́ mi láyé. Mo lẹ́ẹ̀ lè parọ́ mọ́ mi. Mo ní ó dà.
Yín jà. Àwọn wèrè yìí ṣẹ̀dẹ̀ mọ̀ kí téèyàn bá ti sọ̀rọ̀, anybody inú family bá ti sọ̀rọ̀, wọ́n máa yí ọ̀rọ̀ wa, wọ́n máa pín wẹ́lẹ́wẹ́lẹ́ ṣóyún yín. Mi ò mọ̀ bóyá ẹ̀yin ti wọ TikTok láti ìgbà yẹn. Wọ́n ní ẹ sọ pé irọ́ ni wọ́n wà lórí ẹ̀ tó mo fi sí private torí mo fẹ́ pèèyàn kan nìkan, mo ti dá padà. Mo ti dá padà. Ṣọ́ọ̀ṣì ń yọ private lọ́dọ̀ yìí ni. Ẹ má bínú ìyá mi, mo ti dá padà, mi ò kó ṣe ń yọ. Mo fi pèèyàn kan lánàá ni. Èèyàn tí mo pè láàárọ̀ yìí náà ó sọ fún mi pé ṣì wà private. Mo ti pèèyàn kan láàárọ̀ yìí náà tó sọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mọ̀ pé èdú ni mí ẹ̀ ní mí mi ò ṣàìmọ̀ fọlọ́pọ̀ yín mi jẹ́ pé n pẹ̀lú private, ẹ má bínú. Àwọn èèyàn ṣáà wọ́n ṣáà ń drag mi, wọ́n ti sọ oríṣiríṣi. Wọ́n lè sọ pé mo wà ní níjọ́ tí mo bá di kú, péjọ́ tí mo bá di kú lẹ̀ sọ. Àjọ ní issue. Èmi ti rí Sister Ṣadé, wọ́n wá níjọ́ yẹn, ìjọ́ tó kú lájọ jà. Wọ́n níjọ́ tó kú lèmi àti ìjọ jà. No, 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 a ní ṣùgbọ́n wọ́n sọ péjọ́ tó kú yẹn mo wà Nàìjíríà, péjọ́ tó kú lájọ jà. Wọ́n lè sọ péjọ́ tó kú, wọ́n lè sọ péjọ́ tó kú gangan lẹ bá mi jà pé mo ti wò ó, but nínú interview yẹn ẹ sọ pé ẹ bá mi jà ṣóye yín, but wọ́n wá ń gbé síra wọn níjọ́ tó kú gangan ni mo wà Nàìjíríà, pé èmi náà wà Nàìjíríà, mo mọ̀ ń pa ìpéjọ́ yẹn lájọ jà dá. Interview ẹ sọ bẹ́ẹ̀ ṣe wá sọ̀rọ̀ yẹn wá ní à Sister Ṣadé ti confirm ẹ̀ látàlọ́ báyìí, gbogbo blogger ti gbé. Ẹ Sister Ṣadé, Sister Ṣadé, ẹ ṣé Sister Ṣadé, ṣé ìjọ tó kú lèmi àti yín jọjà ni? Ìránṣẹ́ ìjọ tó kú lèmi àti yín jọjà ni. Ṣé ẹ rí mi ìjọ tó kú ṣá? Ṣé mo rí yín ṣá? Ṣé kìí ṣe lẹ́yìn tó kú tán, ṣé kìí ṣe lẹ́yìn tó kú tán tí mo dé Nàìjíríà lèmi àti yín jà ni? Ẹ ṣe rí níjọ́ tí mo bá lè kú ni? Because àwọn blogger ti gbé o, àwọn blogger ti gbé gan. Wọ́n lè sọ pé mo ní à kí lẹ sọ? Mo ń gbọ́ yín padà. Ókè, máa pè é padà.
Please, MLH, let me say something here. Can somebody explain ọjọ́ tó kú gbogbo ẹ̀ kò sẹ́ni tó lè wọnú ilé yẹn? What does that mean? Anybody?
Well, it means Monday, right? Like he died on Monday, nobody was allowed to enter the house on Monday, right?
I don't want to say Monday because she didn't mention Monday. Ọjọ́ tó kú gọ́gọ́gọ́ ṣá. Let's put ọjọ́ tó kú gọ́gọ́gọ́.
Okay, if we are going by their narrative, that means nobody entered the house on Tuesday. So, is she now referring to Wednesday?
But we know Baba entered the house on Tuesday. Now Baba went there on
No, these people are they're all mad, man. They're mad.
Baba went there on Tuesday.
Sniper, my brother, we will not go with their narrative.
Ma,
We will mention that day. Now Monday, Mohbad kpai. That is why we are the public. We are the third estate. We will not drive. We will not go with their narrative. If they say ọjọ́ tó kú we will go to tell them say na Monday.
Because look at how they are contradicting themselves.
That is why we are the public.
If it is not Monday, why did Baba Mohbad go and swear
Na Monday, Mohbad kpai.
On Tuesday.
Na Monday, Mohbad kpai.
Baba was there on Tuesday, right? And they buried him on Wednesday.
We will mention the day for them. We will not say The day is not gangan.
So which day are these two Two idiots referring to.
The day is Monday. We go mention it. We are the public.
God bless you. God bless you, my people. That day that they are talking about, according to what we just heard now, it means that Monday, that thing went down. And they were trying to cover these things, not to get open to the public, trying to arrange, package what they want to give out to the public. They are bringing out everything gradually themselves now, and it's very clear.
Thank you, Brian. We will mention that Monday for them since they have refused to mention it. We will help them to expand it according to Baba Mohbad, who swore affidavit. So we go the reference Baba Mohbad. We go the reference Iya Mohbad as Monday where they are picking by. We no go use gangan.
Crunchy Queen ma, Crunchy Queen ma,
Name is not gangan, gangan. Name is Monday.
Crunchy Queen ma, if Baba went to that house on Monday, do you think Baba would then come out now to say on the 11 ni Mohbad kú if he was there in that house on Monday?
Huh?
Is that not roping himself into more problem?
But Baba don put am for profile for una na kílẹ̀ tó wá.
No, based on what John said, based on what John said, that Baba went to swear affidavit that it was Monday.
Sniper, Roland Garros. Baba don put am to court o.
So if Baba was in that house on Monday and he went to court,
Monday gangan.
wait, and he went to court, he went to the police custody, he gave Tuesday, he went to inquest, he gave Tuesday, and he was actually in the house on Monday.
Pressure ló pọ̀ bàbá làwọ̀ finally ẹ bàbá gan rí pé public ò gbà ni. They wanted us to cap Fomilo Tuesday. We refused to Fomilo. You don't understand, Roland Garros.
No, bàbá rí pé ẹ̀wọ̀n ti wà wájú òun.
They tried to push Tuesday down our throat. The public refused to accept Tuesday as gangan gangan gangan.
Bàbá ti rẹ́wọ̀n wájú ẹ̀ ló ṣe ń change narrative.
Irọ́ ni. We refused. They wanted to push Tuesday down our throats. The public said no. This boy was he slept forsaken on Monday. So Baba said no get choice. He had to go do affidavit. Come swear. Say na Monday gan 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 gan. Tó ti yí ẹ brother mi. Na that Monday.
Yeah, exactly. Because now, if
Tell them.
Apart from that, if you listen to this tape very well, right, and listen to what Karimo was saying about on my way to the airport, right, and now she's trying to ask rhetorically to Folashade the day that they have scuffle, right?
they are claiming, if
And when you look at the date they have scuffle, it's either Monday or Tuesday, right? And Karimo was saying, I was on my way to the airport and talking about not to bury Mo. So that means Karimo actually lied. She's already in Nigeria.
So which of the airport was on our way to?
She said on my way to the airport. I don't know.
Murtala or France?
That's what we don't know. She said on my way to the airport, right?
But you know why we can't say she lied, my brother Richie. Let me contradict you a bit, sir. You know why I can't say she lied?
Okay.
She said I was on the phone that Tuesday night from 8 p.m. to 2 a.m., begging them not to bury him that night. And don't forget, Baba Mohbad insisted.
And she said on my way to the airport as well.
Ẹni sùúrù Richie, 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 ẹ má bínú, ẹni sùúrù sir, ẹni sùúrù. Àwọn mo kàn fẹ́ tie sequence kan papọ̀ ni. Tẹ́ don't forget, my brother, Baba Mohbad insisted that Mohbad must be buried that night, if not because of the baale.
Okay. Yeah.
If the baale had agreed, Mohbad ò bá wọlé lálẹ́ yẹn.
Okay.
So we can tie it up with Karimo's narrative. Let's play the devil's advocate.
Okay.
Because Baba Mohbad insisted they must bury that boy that night.
Okay. Yeah, but why is Karimo playing this act?
We that is the first Karimo said on that phone.
Even though she had a scuffle with Folashade on what day? Could it be Tuesday?
Mr.
And if it's Tuesday, that means Karimo is already in Nigeria on Tuesday. Why is she not pretending to be?
Could it be that she was in Cotonou at the time and she wanted to go to Nigeria?
Rich, the following week's Tuesday, honestly, no, guys, guys, they are intellectuals. Ẹni sùúrù, they are intellectuals. There are four Tuesdays in a month, Richie. No, seriously. There are four Tuesdays in a month. It could not be that Tuesday she was talking to. It could be the following Tuesday. We all make mistakes. There are four Tuesdays in a month now.
Okay, all right.
There's not just one Tuesday. There are four.
Thanks for the support.
So it could be the following week's Tuesday. Yes, it's possible. It's possible.
Okay.
It may not be that same Tuesday Mohbad was to be buried.
Okay.
It could be the following Tuesday where Karimo was already in Nigeria. So honestly, we are intellectuals here.
Okay.
We are intellectuals.
Okay. Okay.
There are four Tuesdays in a month.
Okay. You know, the reason why I'm saying that the same day Folashade said her sister told her that she had just finished washing the duvet, right? And do you think they will keep the duvet for that long in that house? Or Folashade is just summarizing In days, as opposed to one day.
No, Richie, ẹ mix ẹ. Duvet and Karimo, there is no correlation.
I know. I'm just saying what I'm trying to say, madam.
The duvet will still be there until they move out now. Ibo náà fẹ́ gbé duvet lọ. If Iya Mohbad wash duvet on Monday, the duvet will still be there till the very day they packed out. That's
No, I'm saying, okay. You know, remember she said I went upstairs, I saw vest staining with blood, and then Exactly, exactly.
Yes, that was the Monday. That was the Monday. That was the Monday.
So this is what I'm trying to say. Is she summarizing all the days?
That was the Monday. Monday Iya Mohbad for duvet. Monday, no rẹ́jẹ̀. Monday ni is Monday.
Exactly. So is she summarizing? Is it mixing up the days as opposed to one single date? And because she said she had the scuffle with Karimo. So the scuffle with Karimo was it on Monday or another Tuesday, another Wednesday? This is what I'm trying to say. Is she summarizing her words as opposed to being specific about dates? Was she summarizing her words?
Mr. Richie.
Richie, you make Karimo or Folashade?
I'm talking about Folashade now.
Ọjọ́ tó kú, no, Mr. Richie, ọjọ́ tó kú gangan gan, ọjọ́ tó kú gangan gan tí wọ́n emphasize lé lórí yẹn. It means that day and people were not allowed to come in.
Now,
But you can't tell me that the families won't be there, even if the outsiders are not allowed to come in.
No, I understand that.
It's normal.
I understand that. What I'm actually more specific about, we're saying that the interview that Folashade granted to VD.
Yes, she emphasized that she saw why we thought of that day, Richie is well. She emphasized that she saw Afa, she saw the lawyer. Okay.
Okay.
Yes, video asked her. She saw the lawyer.
So on what day? On what day did she had the scuffle?
She saw Ayan.
One minute, please. On what day did she have the scuffle with Karimo?
It's the same day.
Okay, if it's the same day now, looking at what Karimo was saying that I was on my way to the airport, it doesn't match, does it?
Yes. It doesn't match. So Karimo lied.
Mr. Richie, wọ́n play game lórí wa ni, wọ́n dẹ̀ ń tún àṣírí ara wọn. Ẹ wo, If we want to help this most case, if we want to help this most case, seriously, we need to be very real with ourselves.
Karimo lied.
We don't need to help these people with any kind of words.
Exactly, this is what I was trying to say. So to say it's the following Tuesday, I don't think so.
Right, for March, rárá.
Exactly.
They know what they are doing.
Another thing is this, yeah. Listen to what we just said now.
That is why I wrote it. That is why they are all hiding to mention that day.
That day.
They know what they are
Tuesday was the day Mohbad died. Karimo would have said to that woman, she would have said, ọjọ́ Tuesday tí Mohbad kú yẹn, ṣọ́jọ́ yẹn la jà. Why is she saying?
Thank you.
She would have mentioned
They don't want to mention that day, Roland Garros.
Tuesday. Because Tuesday yẹn.
Wọ́n mọ̀ máa fẹ́ dárúkọ ọjọ́ yẹn ni.
Exactly. Thank you, my sister. This is what I was saying.
You see, Richie, Richie,
They both muted on that day.
Yes, it's deliberate.
Richie, we go back to that box. Crunchy Queen, we go back to that box that said the moment we established the day Mohbad died, àṣírí ti tú. They knew.
Bẹ́ẹ̀ni, correct. Correct.
They keep on suspect, but all I know is that they've told VDM that day.
And we will get
The woman has told VDM the day Mo died.
Bẹ́ẹ̀ni, we will get it. We will get that day. Correct. Rotimi, we will get that
And she must have told, yes, other people too. The day. So gradually the day is coming out.
Very soon.
Now, once they mention that day, the nurse, the nurse will go scot free.
And Rotimi, Rotimi, you know, another funny thing, Rotimi, another funny thing. Once Monday is established, if you take that nurse out of the equation,
The second is out of the equation. Thank you, my sister.
If you take her out of the equation completely.
So Karimo will be
Completely.
Thank you.
brought in now as the first one.
Richie, ah, Ọ̀gá, ẹ̀gbọ́n mi.
Thank you. This is it. This is it.
Ọ̀gá mi Richie. If they, oh God, my head is spinning right now. My head is spinning right now. My head is spinning right now.
Yeah.
Roland Garros, if Monday is established, it takes the nurse out of the equation completely.
Out of it.
So this lady, like this lady just said, she wasn't in Nigeria when Mohbad.
Exactly. This is what I don't understand. That we debunked it now, isn't it?
Okay, so when was Mohbad?
And this is why the reason why whenever we asked about her iteration, she got a hump. She's always fighting against that question.
Okay, when was Mohbad put in the morgue? When was he put in the morgue?
Start cursing.
Because she claimed she wasn't in Nigeria. Please listen to this, please.
Dúró sí ẹnu ọ̀nà mọ́tò ló dúró sí.
That's That part.
Ìyá Túndé ló wọlé síbi táwọn òkú wà tó ń fi òkú tó fẹ́ òkú nígbà tí wọ́n sì sọ tẹjọ́ ń dúnàádúrà lọ́wọ́ tí wọ́n bá wọn dúnàádúrà níta ní reception. Ìgbà òkú tó fẹ́ gbé kúrò ńbẹ̀ tó máa gbé Mohbad sí tí Ìyá Túndé fi ń wọ̀n mí. Mo wo ti Mohbad, mo tún wà wò pé ah, ṣé èèyàn tó bá ní kó kú òun
Did you hear what she said now? And she wasn't in Nigeria when Mohbad was going.
MHL, MHL, everybody, everybody, hold on. Crunchy Queen, Crunchy Queen, hold on. Now, MHL, this lady was on call from 8 to 2 p.m.
Yeah.
Richie.
And on that same call, they showed her where
Wait, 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 wait. Wait, wait.
Okay.
Baba Mohbad said he left the morgue by 3 a.m.
Ní sùúrù, Rotimi, you are mixing the time. She was on the phone from 8 p.m.
No, wait now, wait now.
to 2 a.m.
No, Crunchy, let him finish.
Crunchy.
Crunchy.
Oh, Crunchy, I called you. Wait. Baba left the morgue at 3 a.m. to Igede. He left there with the corpse. That's what he told VDM at 3 a.m. He was going to Igede. Meanwhile, Karimo was on phone from 8 to 2 p.m. that they shouldn't bury Mo.
So 2 a.m.
So when 2 a.m.
I'm correcting you.
Just wait.
8 p.m.
So when the And she dropped call at 2 a.m.
to 2 a.m.
Baba knew they didn't put Mohbad in the morgue. Baba said they in the ambulance.
And thank you. Thank you, Sis Crunchy Queen. Wait, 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 wait. 8 a.m. to 2 a.m. Are we talking of?
No, 8 p.m. That'll be 8 p.m.
And one minute. We need to, listen, we need to look at it from different angle.
8 p.m.
Is it PM Nigeria? Is it PM Nigeria? Then you have -6, right?
Another begin.
No, this is how we calculate whether she's in Nigeria. We have to look at it. Nigeria is behind, 6 hours behind.
8 p.m. Nigeria time or US time?
Exactly. We need to be specific.
Or France time.
But Because if she, listen, if she said, if you know, if sis, hold on, if she's saying those hours that she spent 4 hours, it could be right. Let's give that to her, right? Because we are 6 hours behind, right? That means by the time she arrived in Nigeria, it will be on Tuesday. But if she's talking about the funeral, that all what happened, then how come she knew about all these things that she was engaging herself at that time about the funeral? If you are telling us that you're on the phone constantly begging that not to go and bury, not go and bury Mo, right? Of which time? And then we need to now look at that time. We look at the time differences, and we look at the time differences in terms of when Folashade has scuffle with Karimo. Then we can establish that Karimo was actually in Nigeria. So all this story that she was telling doesn't match.
He's hiding a lot, no doubt.
Yeah.
He's hiding a lot.
Ọ̀nà lọ́mọ tí ló dúró sí. Ìyá Túndé ló wọlé síbi táwọn òkú wà tó ń fi òkú tó fẹ́ òkú nígbà tí wọ́n sì sọ tẹjọ́ ń Tí wọ́n bá wọn
But this is not Karimo.
That's Karimo now.
dúnàádúrà níta ní reception.
That's Karimo.
Ibà òkú tó fẹ́ gbé kúrò ńbẹ̀ tó máa gbé Mohbad sí tí Ìyá Túndé fi ń wọ̀n mí.
That's Karimo 3 days That was when after Baba have left 3 a.m.
Mo wo ti Mohbad, mo tún wà wò pé ah.
He said that Wunmi paid 200,000 to put Mo in the morgue.
Èèyàn tó bá ní kò kú òun mọ́ṣúárì ṣó mọ tún tó ń fòkú ẹ̀ pa?
Do you understand?
Èyí tẹ́ ẹ bá lòkù mọ́ṣúárì, ẹ tún fi lè kẹ́kọ̀ọ́ o. Tẹ́ ẹ bá lòkù mọ́ṣúárì, tó bá ní kẹ́ ẹ sin òkú yín kíákíá tí ẹ tètè sí, ṣé ẹ mọ tún tó ń fòkú yín pa? Wọn orí kò sí space, everywhere ti kún òkú everywhere, kò sí space tó máa gbé Mohbad sí.
That's a lie.
Òkú kan lọ gbé kúrò bẹ́ẹ̀, òkú tó fẹ́ gbé kúrò bẹ́ẹ̀, olórí burúkú Ìyá Túndé, ó ṣe fídíò kan tó fòkú yẹn wọ̀ mí, wọ́n sa fídíò kan, wọ́n rí òkú tó gbé kúrò bẹ́ẹ̀, wọ́n gbé òkú yẹn báyìí, wọ́n lọ gbé sí ilẹ̀lẹ̀, wọ́n dẹ̀ gbé Mohbad sí spot òkú yẹn. Mo wá rò pé ṣé spirit gan ò ní máa bínú síra wọn pé wọ́n lé òun kúrò láyé òun, wọ́n gbé Mohbad síbẹ̀. Mo kàn tún wò bẹ́ẹ̀ ni pé ṣé tó kú bá ń já, ṣé wọn ní máa àwa máa rò pa tẹ́ Mohbad síbẹ̀, ṣùgbọ́n òkú tó gbé síbẹ̀ á máa bá Mohbad jà. Èmi kàn rò bẹ́ẹ̀ ni. Àwọn tó dẹ̀ lòkú yẹn, wọ́n á rò pé àwọn ń sanwó.
Ṣé ẹ wá mọ iye ìgbà tó ti gbé Mohbad gan kúrò níbi tẹ́ rò pé wà lọ́wọ́lọ́wọ́, wọ́n ti gbẹ́ lómi síbẹ̀ pé káwọn ẹbí ẹ̀ sì máa jà lọ wá lọ sunlẹ̀ lẹ́ẹ̀lẹ́ni ẹ ká gbẹ́ lómi síbẹ̀. Nǹkan tó ń ṣe fún èèyàn kan tó ń ṣe fún òkú kan lálẹ́ ẹjọ́ yẹn kọ́ lè gbé Mohbad síbẹ̀. Ṣé ẹ mọ̀ bóyá wọ́n ti padà ṣe irú ẹ̀ náà fún Mohbad láì mọye ìgbà tẹ́ ń jáde olórí burúkú kiri? Tó bá jẹ́ pé Jùmọ̀kẹ́ ló bí ẹ, tó jẹ́ Ṣẹ̀san ló bí ẹ, tó ò fẹ́ fojú sunkún Liam tó gbé dání.
MLA, MLA, wait, oh, MLA, sister, pause. But didn't we all hear that Mohbad's body slept outside the morgue? Abi, am I the one overthinking?
Look, I'm
That's what they said.
Didn't we all hear that Mohbad's body slept outside?
confused. I'm just confused.
Abi, am I the one mixing things up? And anybody say yes or no? Because I'm Foxy Brown, I don't understand. I don't understand. I don't understand. I don't understand. I don't know my sister. I don't understand. Shebi they say Mohbad's body slept outside the morgue.
Yeah, in the ambulance, right?
Yeah, something like that.
Ọgbà ni Karimo ọgbà pátápátá.
Hey. Like, Baba mi Adesina, okay, Baba got to concur. Sazo self don't concur. Because I'm not understanding. I'm not understanding because that was the story that we've been running it for almost 2 years. That his body was kept outside the morgue till the very day.
Yeah, that they didn't receive it because they don't have the proper documents to deposit the body inside.
But they didn't receive it at the mortuary. They said they're not going to receive her because there's no police report.
Yeah.
And now you are saying
Yeah.
Mohbad body was placed in the morgue.
But I don't understand. I don't understand again. Oh, I don't understand. Oh.
Well, wait, could it be that after Baba left that day, they ended up accepting Mohbad inside the morgue after Baba left?
Okay, who gave the account that Mohbad body was outside the morgue? Who was the source of the information?
Baba said they asked for report, but he didn't have it, so they were not going to accept Mohbad into the morgue.
Yeah.
And Baba left them at 3 a.m., according to him.
Also, you are now saying maybe it was after 3 a.m. that they managed to find a space.
Yes.
And what time do they got the coffin?
They got the coffin in the morning now, I think in the morning.
Okay, so the only people that can answer that the people who actually put Mohbad in the body, in the casket.
Now, it's not impossible that,
No, they have to tell us where did they fetch Mohbad to put him in the casket.
what they paid for, like after Baba left, they might have allowed them, maybe after bribing and all of those things.
That's what I'm saying. The people who put Mohbad in the casket will be able to tell us precisely where did you fetch Mohbad body before you put him in the casket. Is it from inside the morgue or just outside the door, as Baba claimed?
Well, another question is, have they even tried to go to the morgue to even find out what happened that night? Has anybody gone there to go and ask questions?
You know, anyway, I don't know what to say because for me, for not finding a morgue, right, within 10 miles, 15 miles radius, for me it's a lie.
Rescue went there, but he told us that it was
You find a private morgue and they will even allow you that go and get your document. Otherwise, so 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 will happen. But they will still take that body in. It has happened to me before. I'm not doing my talk here, right? So all this that they couldn't find a morgue. For me, I don't believe that. Honestly speaking, there's a lot of private morgue. They will do that for you because they actually after their money. They will do that and ask you to bring all the relevant documents.
Don't forget, there was no money. Mohbad didn't have any money, so they couldn't find private morgue.
Ah, my brother, they gave 2 million. What are you talking about?
That is what they said now. They said Mohbad, they gave them
Mohbad is a pauper. You know, Mohbad is a pauper. You no get shishi. You no get sigbine. You no get kwandala. You no get coin.
Ah, they just be stupid, really. Listen,
He was a very, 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 very poor boy.
for telling us that they couldn't find a morgue that would
If not for that 2 million, Sarichi,
the morgue would listen. The morgue would take it. They will ask you for an ID, right? And they ask you come back tomorrow and fulfill all the necessary criteria, but they will still take that body from you with your when you maybe submit your ID and like whatever you have. That's what it.
if not for that 2 million, they wouldn't have had money to bury Mohbad. But because of that 2 million, 1 naira.
Those family, they are lions.
They did not even Mohbad
Listen
There is no money and they
1 naira.
now.
said immediately
Let me Sarah, let me bust your bubble, right?
Sarola, that mean they did pay for that show he went to
Hold on, Rotimi, the last engagement of Mohbad allegedly is about 4 million quid, which Mohbad actually gave an instruction to be paid into Baba's account. Allegedly.
When they went to Kuramed and Perez, they didn't even pay them at all. No, someone there. Ọkọ̀ test wọn dẹ̀ kúrò, they didn't pay.
No, Cubana did not pay him for the show.
Mohbad has no money.
Sarola, Cubana Chief did not pay him for the show.
Eh? I swear, kò tiẹ̀ sí. In fact, àwọn ìgbà tó ń jẹun lé gan, the Sunday kan tó jẹun lé gan, wọ́n lọ sọ owó ni. Ọjọ́ Sunday tí mo bá tó kú, they went even the Prado, wọn ò tí sanwó Prado yẹn gan.
Wọn ò tí sanwó Prado.
Wọn ò tí sanwó Prado yẹn, kò lówó kankan.
And it just didn't even correlate. Do you know that this guy wanted to buy a brand new car before his demise? Are you telling me that he doesn't have money?
He has even paid, he has paid more than 50% sef, according to the seller.
Come on. Ah. Mohbad was floating in money before he passed on.
I know bass. When I say as una dey stress us, the more you stress us, the more we stay on top una matter.
He was floating in money.
We say as una dey stress us, as una dey stress us, we go stay on top una matter until we know wetin do Mohbad. I dey tell una, continue. All una lies, Adebanjo, you see yourself? Make una dey stress us o. We dey here.
I want to ask this question, yeah. So, what is going to happen to the money they paid Sanshitu for challenging the decision of DPP? Are they still going to be asked?
Illuminati, let's not even go there. I remembered something. Do we remember that this Karimo lady said something about after Mo was buried, she took her sister that night, if I'm not mistaken, when those guys wanted to beat her up or something, that she had to drive the lady to Abeokuta to hide her somewhere.
Bless Brian, God bless you. She said, God bless you. She said it.
In her house, in her house, in her house, in her own house.
She said, God bless you.
Because the way we are, I'm just listening and trying to remember everything this lady has said.
Correct. She said it.
If she's not in Nigeria, and during that time she was having this phone conversation, she was still there, and that night she can take that lady to Abeokuta. How come? I don't know. She disappeared or something.
Brian, I correct. I correct. She said it. She said it. We will keep all those audios and videos. We go keep them. We go keep them. We'll be playing it for them one after the other.
This is what This is what happens when you talk too much. This is what happens. Everyday show, you forget things that wọ́n ní ẹni tó bá parọ́ fún ó mọ̀ ẹ̀kan parọ́ fún ọ̀bọ̀ ìwọ tó parọ́ yẹn ò lè rántí gbogbo irọ́ tó ti pa. So now people are analyzing everything that you had said in the past. And that is why you're running helter skelter, because you want to now find a way to defend it. Kò tẹ̀ ṣe defend it, but we will defend.
It's not possible now, my brother. It's a law.
Because you forget. Now they are digging out our videos and audios.
She said a lot. Like she said a lot.
Internet cannot forget now.
Ah,
Yeah, she said a lot.
A lot.
A lot.
Internet, archive, hey, cloud.
So where does she want to start from?
You want try cloud?
Where does she want to start from?
Yeah.
I'll be honest. I'll be honest.
Exactly. Drove her to the embassy 2000. Evidence dey, yapa.
I'll be honest. I feel sorry for her.
They will dig out her videos and audios.
I can imagine what her children are even going through right now. Like I can imagine. I feel sorry for her. Because èèyàn tó bá jẹ gbì kò yẹ kó máa kò yẹ kó wá wàhálà tó tó yìí.
Exactly. And all this pretense, I want you guys to believe they said they're fighting each other. That's a false pretense. That they're fighting each other.
Why did she choose? Why did she choose to be close to what was that woman's name? This woman, Folashade.
They call am decoy.
Why was she campaigning for Folashade then?
Decoy, na lie.
They should donate to Folashade. That was it to shut her up.
Yeah.
Do you understand? You're not part of that family, but you're doing more than.
And she has done so many things for her trying to manipulate Yomi to go to Ogombo police station, right?
Yeah, you're doing more than.
Who know what would have happened to Yomi at that point? And the evidence that Yomi had there, she has done so many things. She put her nose into something when she knows that she wants this thing to be destroyed. She come out strongly, giving some false narratives.
If her role was pure, that she's not, she's in the clear, I don't think the way she for the last 22 months or the way she's been defending, like hosting shows and all those things. There's more like Bó o tiẹ̀ ká tiẹ̀ ní o tiẹ̀ pure, you're actually putting yourself in a situation where people are beginning to question you like, ah, did you have a role to play in this thing? Like, wàhálà tí wọ́n ti tẹ̀ tó wá pọ̀ ju ti Wùmí gan lọ.
And you know that call that this famous call to Folashade, it's like she's passing a message to Folashade indirectly that don't fuck up.
You are correct. Alive.
Don't change that.
I will teach your fuck up.
Exactly, Sarichi. Exactly.
I will teach your fuck up.
Exactly. That never
I will teach your fuck up.
Exactly.
I will teach your fuck up.
Yeah. That passing the message that listen, no, that's what it sounds like.
Okay.
Because now she's scared to ask the question. No, she doesn't.
You don't talk.
She hasn't got the view.
Did they get that name?
She hasn't got the view of yeah.
There are 7 days in a week. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. I no fit mention one day. I no fit mention the name. Ah, ayé yìí ti làbà.
Listen, my sister, common thing. If you know you're clean, show us the date on your passport. You can't even show it. You turn it to argument. You very, very aggressive. You start swearing at people.
Ó máa bẹ̀rẹ̀ sí ní ṣépè ni once you ask her, ìjọ wo ló dé?
Yeah. Yeah.
Ó máa bẹ̀rẹ̀ sí ní ṣépè èpè.
So nǹkan tó yẹ kó publish orí page ẹ̀ ní kíní ìlà.
Ìjọ wo ló dé? Ìjọ wo ló dé? Ìjọ wo ló wọ̀lú?
Tó yẹ kó publish orí page ẹ̀ ọjọ́ tí mo wọlé ní ọjọ́ tí mo jáde nìyí.
Ìjọ wo kí ló lé bẹ̀?
Eh?
Ìjọ wo ló dé sí Nàìjíríà àgbà tó gbọ́ pé Mohbad kú? Which day did you land? Kó fàjà now. If you really want to clear your name, put it on your page and post it.
Exactly. Ah, oní láti show anything.
Put it on your page and post it.
Exactly. Ah, àwọn ọlọ́pàá Nàìjíríà lágbára o. Sorry. Because these are the things that should have been done.
Yeah.
Mohbad Bam,
Public dey kampe, we go nowhere. Ibi la máa wà tó máa gbóòótọ́ yẹn wá. We no go struggle to know the truth.
the bank, my sis, the bank digital forensic will say a lot.
They don't stress us. They don't overstress us sef.
By the time you look at Mohbad's phone, Mohbad bank account, Wumi's bank account, Iya Wumi bank account, Baba bank account, and the Adura bank account, all those people, believe me, it wouldn't take a week. You fish it out immediately. What actually went on?
I suppose read law. Where I no kuku go do my law sef, honestly. I suppose become lawyer. I just change my mind.
Can I have a cup of water, please?
I no go study law again.
In all of this, yeah, in all of this, I blame Baba and his legal team.
Oh my.
Those are the people that me I'm still blaming. That is why all of these stories are able to, like the moment when they mentioned, why did they even take forever? Well, Folashade saw blood. Baba knew that. They never invited Folashade to the inquest. Come and sort anyway. Like, I don't understand.
Guys, you are still doing something wrong here.
Una Glarus, you dey go far. How can they bring Shade to come and talk when Baba say Mohbad sef go enter ground that day?
Where is
Brother, wake up now.
Bayo? Where is
When Baba say Mohbad sef go enter ground that day, he must see blood upstairs. And you want make dem bring Shade to coroner to come and say wetin?
Ẹ jọ̀ọ́, verify VDM wà náà.
But to corroborate what Baba said now, that Baba said he saw blood, pool of blood, and another person is saying it. She said it.
Roland Garros, Baba see blood, he still insist say Mohbad must enter ground that day. Ṣó jọra wọn ni?
Yeah,
Lágbára, ó lágbára, ó lágbára.
I think now case the inquest, Baba ti fumble in the beginning.
Ah.
Now case you are the inquest is saying that okay, we want to then find out what by Mohbad. People are saying it was the nurse, it was tiny, tiny cut. Da, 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 da. So how can tiny cut give tó bá tó tí èèyàn méjì bá sọ di, should I say the quantity of blood they saw? They will know that they'll be able to differentiate if it was tiny cut or something else. And if you're saying you saw your sister told you pé òun fọ ẹ̀jẹ̀ tó pọ̀, and this one is saying òun rí, trust me, this woman has not even said a lot.
Yes, ó tún sókùn fẹ́jẹ̀, cigarette tó tún sókùn fẹ́jẹ̀, according to Fọláṣadé.
Yeah, she just said, see, I believe VDM cut most of that interview tó ṣe, but people VDM cut some part of it. She must have said more than what she said. Mo fi pé ó ti kíní ò kì í ṣe like them spending one. He must have cut some things. And the way to know is when that woman mentioned about wọ́n béèrè nípa ọmọ VDM, ẹ̀ máa ń kọ́ sáré cut ibẹ̀ yẹn, wọ́n sáré join nǹkan mìíràn.
Gé ó gé bẹ̀rẹ̀ dànù ni.
Yeah, they did cut and join there.
Ó gé bẹ̀ yẹn dànù ní ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́.
Yeah, so they would have cut a lot of things.
I can confirm to you people, ọ̀rọ̀ bọ́ níbẹ̀ yẹn, confirm, ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ gé dànù.
Yeah. They would have cut. She must have said a lot of things.
Ọ̀rọ̀ bọ́, but they cut am, they cut am.
Can I ask Crunchy Queen a question, if it's okay?
Ma, okay, go ahead, ma, go ahead.
Crunchy Queen.
Ma,
Now, let me ask you a question. I came up because of the mortuary stuff.
okay.
Do you think that it's possible for a dead body to be admitted to, no, not admitted, I shouldn't even use the word admitted, to be, yeah, I should use admitted, yeah, to be admitted in a mortuary and then released without embalming?
Ah, come again with that question. Release without embalming.
Sorry, just let me drink some water. I'm sorry.
Okay.
Drink water, drop cup.
So do you think that it is possible to actually, before you put somebody in a mortuary in Nigeria, do you know that you have to sign some papers? You know that, right?
Mm-hmm.
Huh?
I don't know the procedure. I'm not gonna lie, sister. That is not my terrain. Make another people answer. Honestly, I no go lie you. It's not my talk. I don't sabi that.
Yes. I'm with this.
Okay, all right.
I can answer you. Yeah.
So, but you know that you have to actually sign some documents to
Okay, okay, thank you.
Of course.
do a deposition, or maybe, yeah. You can't just take somebody to a mortuary and just throw it there like a paper. And tell them, hold on.
No, no, it doesn't work like that. Mostly the private morgue.
Tell them, take this person out, and I want to put this person in. So what are we talking about here? Because
I don't understand what you mean by that. Are you talking about the legal exchange of cash?
No. I'm not talking about the legal exchange. I'm talking about, hold on, hold on, hold on, hold on, please.
Illegal exchange of cash.
Let me be clear with my thoughts, please. I'm talking about what I heard on this platform about Mohbad being taken to a mortuary, and they were being told at the mortuary to take a body out so that they can put Mohbad in as an exchange. How possible could that be? Or how possible is that?
For me,
I understand it's hard. Hold on, I'm driving to a place. Hold on. Because in Nigeria, when you take a person's body to the mortuary, you need a doctor's report for death, for the mortuary to even accept the body. Because that report is to certify that the person that you want to be admitted as a big, listen, the person that you want to be admitted in the mortuary is already dead. They need a doctor's note for that. Because you can come back tomorrow and tell them that no, this person did not die. It can be a legal issue. That is the reason why the mortuary will request for that, especially if it's not a body that they picked from the road. In this case, when they took Mohbad to the mortuary, what did they tell them at the mortuary according to the disease sister? Did they just take Mohbad's body there, just open the door, the morgue door, and gave it to the attendant and said, okay, you know what? Just do an exchange. And you want to tell me that immediately they took that body there, they went back again and they told the mortuary attendant, you know what? Now you can give us the body back. Because all this that we keep hearing does not really make sense to us. Or Mohbad's body just disappeared from the mortuary, then went outside again. So now, that is to tell me that the body of Mohbad was actually embalmed at that mortuary. Could it be that after embalmment, they went there the following morning to pick that body for burial?
Sir, na only Karimo fit answer this question. I no go lie you.
Because I've never seen a mortuary.
We cannot answer that your question.
Because I have never seen a mortuary.
Question àtàwọn tó wà bẹ́ẹ̀, àwọn ò sí bẹ́ẹ̀.
I have never seen a mortuary in Nigeria where you take a dead body.
But Brown, we cannot answer Adedoyin o. This one na WAEC and JAMB question. Wallahi, we cannot answer.
No, it's quite simple.
Me myself confused, my sister.
Hold on, Madam French Queen. Let's take it one by one because you asked two questions. You asked two questions simultaneously. Now, the morgue aspect, right? I know for the fact, yes, you're right. If you have the report, the doctor's report or pharmacy or whatever report, that this person actually passed on with the stamp of the whoever confirmed the report, right? Then that leaves you flexibility to find where to deposit the body, right? Now, the Question which is beyond me. Is replacing somebody for somebody. I don't know that. I don't. I'm not. That's. I'm not prepared. I won't. Then
Baba said you can answer. Baba said you can answer. Please bring Baba up. Sarichi or any moderator around.
Okay.
Ẹ bá gbé Baba sókè. Baba said you can answer. Baba don't enter. Oh yeah, Baba, over to you.
Okay.
I don't answer. I don't get answer.
Yeah, what the girl is asking is possible.
Exactly.
Now, if it is true,
Just call me girl.
Oh, sorry, sorry about that. What the woman is asking is possible. Now, it is not a permanent something. As it is being said by Karimo that they bribed their way out by just putting the body in the morgue just for some minutes or for some hours. It can be possible because if they offer them, they will do that.
Okay, so Baba, so now let me tell you something. This is, look, with the way this lady is speaking, a lot of people will be indicted in this. I'm sorry to say.
Yes, It is the mortuary attendant that will be indicted.
Because that mortuary, hold on. Hold on, hold on, Baba. If it's true that that mortuary actually did that, if it's true, that is a problem.
But how can we say it is true? I cannot believe Karimo.
No. This is by the Adedoyin is speaking from a CPS perspective. Continue.
Yeah, the mortuary attendants will be in.
No, she's speaking as a crime prosecution perspective.
Okay.
Yeah. Keep going. Keep going. Adedoyin.
Okay, so the point is this: why did they take Mohbad to the morgue? Okay, let's just believe her. Let's assume that all that she said so far is true. What was the purpose of that? Why did they take that body to the mortuary? What for? Just to deposit him for 2 hours and then release him? So what was the purpose?
The purpose Okay.
For me, yeah. For me, the purpose is, let's be realistic. Let's assume that Mohbad passed on Monday, right? The body is getting to decomposition state. So any attempt to actually stop that is a plus, even for 3, 4 hours. Do you agree with that?
Yes. Okay. So now, this is where I'm driving to now. Okay, this is my destination now. Hold on. Okay, now, thank you. So this is my destination now. So if they took that body to the mortuary, why do you think Baba should be accused for a quick burial?
No, Hello, nobody is accusing
This is where you come.
Now,
Baba for they are not. It is only the coroner.
Baba, hold on, hold on, hold on, sir. Hold on. We've been told that Mr. Aloba did a quick burial. The quick burial was done, according to what they said, because Mohbad was not properly embalmed.
Mm-hmm.
And now we are hearing that Mohbad's body was actually taken to the mortuary within a short span of 72, no, 12, 12, 24, maybe 70, maybe 42 hours.
No.
Hold on, maybe
Yeah, no. You got it wrong.
24 hours. Hold on,
No, not even that. Less than that.
Okay, less than that. Okay, good. So now they already
Because we're talking of Tuesday night and it was buried on Wednesday. So we're talking of early hours of Tuesday.
Well, we cannot even
So hold on, the maximum hours you want to think about should be between 5 to 6 hours, right?
Okay, 5,
He was buried in the morning.
Okay, good. So now, for the main fact, Baba is being accused for a quick burial because, okay, they did not take him to the mortuary, blah, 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 blah. So now, if it's true that Mohbad was actually taken to the mortuary for embalmment, let's just, take that.
Were you say for embalmment?
Oh, now we don't know.
Exactly.
Why did they take now? Where was that body taken to the mortuary? That's the first thing. So now,
I've just explained to you probability.
No, Baba, don't say
Hello, the reason why Mohbad's body was taken to the mortuary was that the man was that I mean Aloba was not having it on mind for Mohbad to bury that very Yes, was not having it in mind to bury Mohbad that very day.
Was not having it in mind. Okay.
No, that, no, No, Mr.
It was no, wait, Rishi.
Adesina, he for the Baale asking that he wants to come and bury Mohbad in the middle of the night.
Yeah, that was when he was denied.
And Yeah.
That was when he was denied.
And the guy, listen, and the man refused. The man refused him.
It's because he was denied of putting he was denied of putting the body
Yes, that was why. If the panel had agreed for them to bury Mohbad that night, Mohbad will not go to the mortuary.
Okay, so now let me tell you something now. Because they already took that body to the mortuary, that quick burial has been ruled out. Because Mohbad's body, listen now, they took that body to the mortuary. So we cannot really say or tell what happened to Mohbad's body while he was at the mortuary. Over, we don't know.
It was kept outside in the ambulance.
Oh, hold on, oh, Baba, please. Hold on, sir. We don't know what happened to that body while he was there at the mortuary. Did they embalm him? Did they clean him up? Was he dressed? What happened to him?
Let me see.
Hold on, hold on, hold on.
That means if you follow, no, just be, it's always good to know the baseline of the argument.
Okay, go ahead. No, go ahead.
I always add it according to Karimo's story.
I know. That's what I'm saying, that we do not know. Because if you listen to us, I say we don't know. We don't know what happened to him.
Rishi, Mohbad had been bathed before taking to the mortuary, because you will hear when they got there, they met some Alfas, and he had already been dressed.
Even they've done the local environment.
Okay, hold on.
This is why Darosha was accusing Baba that was Baba that gave instruction to embalm him.
Okay, now, okay, hold on. Now, let me tell you what happened. I want to believe one thing. According to what we'll be hearing now, let me, my predictions are always right when I make predictions. Now, let me wow.
Really?
Yes. Hold on.
I'm yet to find one.
You know what? You know what? It's okay.
I'm yet to find one of your predictions.
Hold on, Richie. Let me take that back. So now, let me say something. I think this was actually what happened. What happened was that whatever happened, they took that Mohbad. Immediately, they knew that Mohbad died. This is what I'm not saying allegedly. Now, let me put that. Was that they took that body to the mortuary, cleaned Mohbad up, embalmed him, and took Mohbad back home. That was what happened. Because if you look at and why that body was taken out of the mortuary back home for viewing.
No.
Okay, hold on now. Just let me say the way I feel. For viewing. That's why they put salt.
From where? From where?
Má gbé wa tàbáyé, Adédoyin, má gbé wa tàbáyé, irọ́
You understand?
Never taken to the mortuary before
Má gbé wa tàbáyé. No.
Hold on.
Carry us tàbáyé.
Okay, hold on. Hold on. Let me explain myself.
Mohbad was never taken to the mortuary before Darosha embalmed.
Crunchy Queen. Crunchy Queen. Hold on. Hold on. Hold on. Let me explain myself.
Ó fẹ́ gbé wa tàbáyé ni. No, nígbà má gbé wa tàbáyé. Locally embalm Mohbad for Lekki. Lekki not embalm locally.
Mohbad was not embalmed at home. I'm telling you the truth.
Locally not ti ṣe.
It was locally embalmed.
Lekki
They did not do that. No.
Adédoyin, no carry us tàbáyé abeg.
Oh.
And so embalm kọ́ fún àbúrò náà embalm tí wọ́n máa change it. Are you a friend to Darosha by any chance?
Adédoyin, we go go orí òkè for you o. We go go orí òkè for you.
Mohbad was locally embalmed in the house by the
We go go orí òkè for you o.
Because remember what they accused, listen, what they accused, Darosha for was that, thank you, sweetheart. I'll just take one. So what they accused Darosha for was that Darosha placed salt. Hold on, because let's be critical here.
Nobody's challenging you now.
Hold on. What he was accused for.
Mask Adédoyin, Ọlọ́run bá gbọ́, a ṣe máa wọ mask ẹ, honestly.
Honestly.
Ìlú narrative ibi tó fẹ́ gbé wa lọ yà níbẹ̀ lọ síbẹ̀.
Adedoyin,
Ànífẹ́ lọ síbẹ̀ rárá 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 rárá.
What they accused
Ní Lekki náà ti ṣe embalmment.
The crunchy
Ibi tó fẹ́ gbé wa lọ yà níbẹ̀ we no go gree, no crunchy, no crunchy mi rárá rárá.
What they accused Darosha for.
Nígbà we no go, we no dey go with that your narrative.
What they accused Darosha for was that Darosha
We no dey go. Embalmment was done locally in Lekki.
It was locally embalmed.
Embalmment was done locally in Lekki. Adédoyin, nígbà fún ẹ.
Adedoyin,
We no go carry us On this matter,
black is beauty.
Adedoyin, it is a local embalmment.
On this matter, Adedoyin, nígbà fún ẹ. No carry us trabaye àtẹ̀gọ̀ bẹ́ẹ̀.
Adedoyin, black is beauty.
Go and read Darosha's post. Go and read Darosha's post.
It's not funny.
Embalmment was done in Lekki, not Ikorodu. Má gbé wa trabaye o, nígbà.
Okay, yes.
Carry us go there.
And putting salt on Mohbad's chest is just a local embalmment. And that is
You see, the salt, okay, hold on. What Darosha is being accused of, right, is the fact that he placed a salt
And that is local embalmment.
A salt on.
The embalmment process Darosha sọ pé òun ló ṣe. Adedoyin, where are you coming from now? Wetin be this one wey you dey talk?
Hold on. Did they ask?
Wetin you dey talk now?
Let me ask
Crunchy Queen, let's be critical.
Ẹ bá wa gbé jáde kẹ́ bá wa kà síta.
Did they ask Darosha if Darosha gave Mohbad a bath?
Adedoyin, please, 1 minute. When they did toxicology on Mohbad, did they found any form of medical embalmment on his body, or it is the same local embalmment that they said they found on his body?
That needs clarification. That needs clarification because what I'm thinking is that Mohbad was embalmed at the mortuary. They took him back home.
Which mortuary?
And Darosha, That's why they put the salt.
Which mortuary?
Oh,
1 minute.
One minute. Answer that question.
Hold on, let me ask this question.
Medical embalmment or
And this, okay, let me bust your bubble, Adedoyin. Let me bust your bubble. No, do you know which mortuary they are referring to, by the way?
Okay, which mortuary? Tell me.
The mortuary they are referring to is in Ikorodu. So you want to tell me they took Mohbad's body from Ikorodu back to Lekki?
The mortuary they are talking about is where?
In Ikorodu.
Okay, so they took Mohbad. Okay, so you want to tell Oh, can you hold on and let's be critical, please?
It's not possible now. So I'm being critical here.
So now, Richie, so what you're telling me now is that they drove from Lekki. What made them stop at Ikorodu? Was Mr. Aloba there when they took that body?
Mr. Aloba said he left them at 3 a.m. And he left.
Mr. Aloba left them at 3 a.m. Then they
Mr. Rishi, Mr. Rishi, sorry. I know that I'm just popping in. I came in because of Adedoyin.
Go mountain for you.
But Crunchy Queen, sorry.
Ma?
I came because of Adedoyin. Adedoyin like is a confusionist.
Okay,
Oh,
He always come when the issue is going on. Adedoyin will come and destroy that topic.
Okay.
And try to no, I'm saying the facts. I've experienced her several times. You see that he has twisted everything. I don't know, you have been on this case for long. Don't act as if you don't even know anything. You know a lot. You always want to confuse everybody. This is not what they're even talking about.
Well, that's what
You twisted everything.
Did you do critical? Did you do critical thinking?
See, if we tell you, now go back my kitchen, the man tell you. We any corner wey take come, you understand, we go give am to you.
Did you do critical thinking? It's not fighting now. Just think critical.
You are No, we are not fighting. This is my
But you have been hearing about this for long.
Just be critical. Then why are you upset?
You have been hearing
Upset. You always confuse people. If someone is not strong, you understand, you will confuse that person.
No, it's not confusion. It's not critical thinking.
What more? She can't confuse us. Confuse wetin? She can never confuse us.
It's not confusion.
Adedoyin.
Never, never.
Adedoyin for where? She can never, never confuse us.
Is fond of this thing. This is not the first time. You will never go the direction people are going to.
Crunchy Queen, Crunchy Queen is a
Just to prolong the talk.
I dey kampe for you. I dey your back like five and six.
Crunchy Queen is a professor and she knows what it means to think critically.
I go dey match you. I go dey match you one
You can never confuse. You can never convince me. I'll confuse.
Yeah, the mother come dey tell them say to
Adedoyin, on this matter, na me and you confuse wetin?
Fún ọmọ yìí pé
Ah, I dey answer you. I dey answer you.
Na they come dey tell the mother say, ah, the mother
Crunchy Queen is a and she knows what it means to think critically.
wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀ pé "Ah, pẹ̀lú ìpètè tí ń pè látàárọ̀." Who tell am?
Ta ló sọ fún màmá pé ara ti yá?
PA to Mohbad.
Wetin be the
Boluwatife.
Boluwatife is the PA to Mohbad.
Yes, sir.
Okay.
So ó wá sọ pé ara ẹ̀ ti yá ká padà sílé.
So they come to say the son don well, make they go back house.
Gẹ́gẹ́ bí àgbàlagbà pẹ̀lú nǹkan tí mo ti ń gbọ́ látàárọ̀.
He say, but as an elderly person and as a father, wetin he don dey hear since morning.
Mo wá sọ fún ọmọ yẹn pé ọmọ yẹn ti kú.
He come tell the mother say, "Kai, this boy don die o."
For good 10 minutes, màmá yẹn dì mí mú lórí títì bẹ́ẹ̀ ni. Àṣà lè cross mọ́ mọ́tò lẹ́nu.
For almost 10 minutes, the mother hold him tight.
Mo wá sọ wípé ah, ohun tí ọmọ yìí ní ló pa ọmọ yìí o.
So he come dey tell the mother say, na wetin the boy get na him kill am so.
Àwa padà gbé à ń lọ sílé.
That is talent.
So he come talk say make they go back to him house.
Àwa lọ gbàtà máa fi délé, it was around 10 o'clock.
Say as they dey go, before they go reach the Mohbad house na around 10 in the night.
Gbàtí máa débẹ̀, ọ̀pọ̀ èrò ni mo bá.
He say by the time he go reach there, now people don plenty, people don gather.
Mo kàn wá wọlé. Mo dẹ̀ lọ síbi tí mo ti máa ń pàdé ẹ̀ tí n bá délé.
He say just enter the house, go straight to where he and am dey meet if he go to check am for house.
Kàtí máa débẹ̀, mo kàn bá aṣọ tí wọ́n ti soak fún ẹ̀jẹ̀.
When he go reach, now he come meet see him the bed sheet wey don soak with him blood.
Pè mí pé, "Daddy."
Hey, wait, wait. As he enter Mohbad house, he come go the side wey him and his son dey usually sit down before.
Yes, sir. Yes, sir.
He enter there.
Yes, sir.
He come see say him bedsheet don dey soaked with blood.
Yes, sir. His
Yeah?
Yes, sir.
blood, Mohbad blood.
So mo rí pé aṣọ yẹn ti wà stain pẹ̀lú ẹ̀jẹ̀, ó ti wà soak.
Even the shirt dey soaked.
Soak, yes.
No, the shirt, I'm not seeing the shirt now. I see the bed sheet soaked with blood.
Okay, continue, continue.
Aṣọ.
So mo wá padà bọ́ sísà, sọ pé, "Daddy, body ló wà níbí, body ló wà níbí." Mi ò rí bẹ́ẹ̀. Ìgbà tí màá padà dé sàlẹ̀, mo ti wá rí body ọmọ yẹn níbi tí wọ́n gbé sí ní ẹ̀gbẹ́ staircase.
Ta ló ń pe daddy, daddy pé body ló wà níbí?
Ẹ wọ́n pe bọ̀bọ́ yẹn ní last time.
He He say for there in here where they call am daddy, daddy, the body dey here.
Àwọn dancer.
Now I come ask am who they call daddy say body dey here o. So now he's one of him dancer. So they call Lifestyle.
Daddy, ó wà níbí, mi ò ríran. Gbà tí mo padà wá rí, wọ́n ti embalm ẹ̀, wọ́n ti gbé iyọ̀ sí láyà, wọ́n ti dí gbogbo ihò mú ẹ̀.
Abeg, describe wetin you
He say by the time when he go come back, because at that time, they even dey see, like say no they see again. But finally, he can see where they land already. They already They don already embalm am.
By the staircase.
They don do wetin they do like person wey don take wey don die. They don put
Describe everything when you talk. They do wetin, they do wetin, they do wetin.
Wọ́n gbé iyọ̀ sí ní àyà.
Say they put salt for him chest.
Wọ́n block gbogbo ibi tí ìwò lè gbà wọnú etí àti imú àti ẹnu.
That's all the place wey who dey wey be say breeze fit enter him body, like from the nose, the mouth, the ear.
Wọ́n ti embalm ẹ̀ the local way.
They don block am in the local environment.
They don already Embalm am the local way.
The local way, yes, sir.
That was Karimo hand.
Thank you.
After like one week, abi 2 weeks.
Adedoyin say
No.
Oh,
they don embalm am, no
Embalm
That's a their joint gangan.
Sis, sis, 1 minute.
That very that is that very day.
MLH, 1 minute, Please. Now, Adedoyin, now you understand very well now.
Okay, so can I speak now, gentlemen and women?
But did you understand what we listened to?
Yes, I do.
That's the first question.
So now, listen, yes, I do. If you listen to what Peter said, and you analyze it critically, you will see that from what Mr. Aloba explained, when he got there, this is not about somebody's trying to confuse you now. It's just about thinking critically.
But remember, sorry, before you go, first thing, 1 minute, please.
It's not
I just wanted to know this and we have peace for discussion. Baba convincingly, repeatedly said he was even more specific. No shirt. I saw the duvet soaked in blood. He used the word soak.
No, leave the blood aspect now.
No. Wait, that's part of it. But continue. I just wanted to understand that.
Because you don't want to confuse yourself. You need to divide it.
No, it's you that you're confusing yourself, not confusing.
Okay. All right. So can we take it from the blood, then go to the environment?
Right.
Because don't put everything together.
Yeah, you can go. I just wanted to take that in one board.
All right. Go ahead. So now, So now, I'm going to take the part of the environment.
No, you go. I said I just want to take that on board.
Let's talk on that first, okay? Mr. Aloba said when he got there, Mohbad's body was under the step, embalmed. That's his word. Let's use this word, embalmed. Okay? Said they already blocked his nose race. Blocked.
Body orifice will call.
Hold on.
Everywhere.
Blocked. Blocked. So he said there was a plate of salt on his chest. So now, Baba himself asked a question because I know he was interrogated further. I'm not sure if it was by Berekete or so on. And he said when he asked who put a plate of salt on his chest, they said it was Darosha. And Darosha further explained that he did not embalm Mohbad, but it was Adura that placed a plate of salt on Mohbad's chest. Now,
Upon instruction from the dad.
Oh, hold on. Mr. Aloba said he did not say so.
No.
Later,
CTC, he never denied it.
All right, then let's leave that. Let's not about that.
Okay, Just to be correct. Yeah.
I get it. Okay. So now the point is that what we need to get here is this. The question that should have been asked that they failed to ask is this: Darosha, did you place a plate of salt on Mohbad's chest or you did the full embalmment? That would have been the question. And I think where the confusion comes in is that they only talked about embalmment without asking a question. A critical question should have been asked about the salt. Did they bring that body embalmed inside the house for viewing? Or they only placed a bag of salt or, excuse me, a plate of salt on his chest?
You're getting confused now, Adedoyin.
I'm not.
You're getting confused. Honestly, you know why? You know why? You know why? Huh? The journey from the hospital to the house is about 15, 20 minutes.
Okay.
So there's no way, there's no way they went somewhere to embalm the body.
Okay.
Everything was done in the house.
So where did they get the
All of us on this platform, we are very used to Adedoyin trying to change narrative, trying to turn a corner.
I know. We are here.
So we are used to her.
Excuse me, do you want me to
My sister, We
To her. So anyhow you want play the game, Adedoyin.
Adedoyin, do you want me to rewind it?
We gallant.
You see, at the end of the day, right? At the end of the day, hold on.
We We know your style. We know as twist.
Okay.
Do you want me to rewind it so you can listen?
We sabi you well well.
You want me to rewind it?
Anyhow you want run am.
No, no need to rewind it. We understood everything.
Okay, it's okay. It's all right. I get it.
When he waka from the hospital come go in house wey be say he come go where he and they see they meet if he go check am for house.
When all this finally
So as he go there, see say the cloth, the sheet soak with blood. Then somebody wey be in dancer come dey call am say, "Ah, the body dey here, the body dey here." So to go back to go see the dead body, now he see say they don embalm am in a local way. So this one no be say day break or na the following day or na 2 days after.
That same day.
That same day.
And they know say Mohbad get mother.
Ṣé wọ́n mọ̀ pé ìyá àti bàbá Mohbad yìí wà láyé?
They know say he get father.
Wọ́n pe màmá ẹ̀ bẹ̀tì màmá ẹ̀ ló pè mí.
Ẹ ṣé wọ́n mọ̀ pé ìyá àti bàbá yìí wà láyé?
Alive.
Say they know say im father and im mama dey, but na im mother dey call all through.
Tí ó bá jẹ́ pé wọ́n jà
Wait, ask am whether na the mother give them the go ahead to embalm Mohbad.
Ṣé ìyá ló ní pé wọ́n embalm ẹ̀ ní local way bí wọ́n ṣe ṣe kẹ́ tó débẹ̀ hàn?
Mi ò rò bẹ́ẹ̀.
Say no think so.
Because if to say na she, based on wetin he talk, say that time when he tell am say based on wetin he don dey hear, this boy don die. The mother for no hold am for like that 10 minutes because e come to her as a shock. I don't know whether you understand.
Ọlọ́run wò pé tó bá yẹ pé ìyá Mohbad ló sọ fún ọ pé wọ́n embalm ẹ̀, wọ́n ṣe embalm ẹ̀, pé time tẹ́yìn fi sọ fún wọn pé, ah, ó dà pé ọmọ yìí ti kú o, bọ́n ṣe dì í mú ẹ for almost 10 minutes ẹ pé ìṣáájú 10 ẹ pé wọn ò bá má ṣerú ẹ, because ó dà pé ìgbà yẹn gan làwọn náà ṣe mọ̀ pé, ah, ó dà pé ọmọ náà ti ṣaláìsí o.
When she had already washed the blanket.
Nígbà tí
At this point, the woman had already washed the blanket.
Just to show Baba Mohbad that he is not hearing about it.
Don clear evidence sef. Evidence don waka.
That is just to show Baba Mohbad that she is just hearing about it and she had been there the previous day.
Yes.
Àmì Adésínà ó ti palẹ̀ mọ́ tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
You washed the plate.
Ground. You don clear ground.
Mr. Rotimi, if you listen to this fact, you go know say Baba Mohbad no more. He dey protect his wife. He say, "I don't think so."
E dey protect Adura sef. Baba Mohbad sef dey protect Adura.
You understand the pattern? We not be move for inside this matter.
Yes, na so. Na the Na the game be that.
Una dey continue.
Natural.
We dey use gbege right dey wash all of una.
Baba Mohbad dey protect Adura, dey protect everybody, dey protect Blessing. Baba Mohbad.
Protect everybody. Dey there dey talk.
Ìyá àti bàbá yìí wà láyé.
They know say him parents dey alive.
They know say im father and im mama dey, but na im dey call all through.
Tí ó bá jẹ́ pé wọ́n jà
Wait, ask am whether na the mother give them the go ahead to embalm Mohbad.
Ṣé ìyá ló ní pé wọ́n embalm ẹ̀ ní local way bí wọ́n ṣe ṣe kẹ́ tó débẹ̀ hàn?
Mi ò rò bẹ́ẹ̀.
Say no think so.
Because if to say na she, based on wetin he talk, say that time when he tell am say based on wetin he don dey hear, this boy don die. The mother for no hold am for like that 10 minutes because e come to her as a shock. I don't know whether you understand.
Ọlọ́run wò pé tó bá yẹ pé ìyá Mohbad ló sọ fún ọ pé wọ́n embalm ẹ̀, wọ́n ṣe embalm ẹ̀, pé time tẹ́yìn fi sọ fún wọn pé, ah, Ó dà pé ọmọ yìí ti kú o, bó ṣe dì í mú yẹn for almost 10 minutes ẹ̀ pé ìṣáájú 10 yẹn pé wọn ò bá má ṣerú ẹ̀, because ó dà pé ìgbà yẹn gan làwọn náà ṣe mọ̀ pé ó dà pé ọmọ náà ti ṣaláìsí.
Nígbà tí máa wo gbogbo.
Ìyá Mohbad na drama, na Nollywood actress. Ìyá Mohbad na Nollywood actress, Nollywood.
Na lamba.
Just to show that she just
Na A star, she dey A-list, A-list actress. Na Nollywood.
Pátápátá, mo bá lọ́ọ̀yà bẹ́ẹ̀, mo bá àfà, mo bá àwọn.
Na drama queen. Na Ìyá Mohbad, drama queen.
When he go look round, èmi sọ fún wọn pé ó dà pé ọmọ yìí ti kú o, bó ṣe dì í mú yẹn for almost 10 minutes ẹ̀ pé ìṣáájú 10 yẹn pé wọn ò bá má ṣerú ẹ̀, because ó dà pé ìgbà yẹn gan làwọn náà ṣe mọ̀ pé ó dà pé ọmọ náà ti ṣaláìsí o.
So make e continue.
Nígbà tí máa wo gbogbo surround ibẹ̀ pátápátá, mo bá lọ́ọ̀yà bẹ́ẹ̀, mo bá àfà, mo bá àwọn celebrity lóríṣiríṣi tí wọ́n ti wà.
So by the time when he go look round, lawyer don already dey ground. He don see Afa for ground. He don see plenty celebrities. Here don already full for people, dignitaries already. By the time he go look round.
Mo wá wà confused pé kí ni mo fẹ́ ṣe.
Yeah, na so the confusion come catch am.
One of the celebrities.
So wetin he go do now?
Ìkan nínú àwọn celebrity yẹn wá, ó wá fún wa ní ₦2 million. Mo wá ní kó fún PA.
Who be the celebrity wey give you 2 million?
Davido.
Davido.
Yeah.
He come give una 2 million naira.
Yes.
Ṣé ìjọ kejì àbí?
Ìjọ yẹn gangan gangan.
So he talk say one of the
Why all this go, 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 go? Why can't they say Tuesday, Monday, Tuesday?
You see, thank you. Glad you spotted that.
All this Go, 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 all of them go, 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 go.
Glad you spotted that. That Monday became a sacred day.
They don't want to make a mistake.
That day in the world, na the day wey Mohbad die, I swear. That day is the most protected day in the whole universe.
2 million naira.
Baba no fit mention the day.
Celebrity wey give
You no fit o. He said say na go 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 go.
Ah, go, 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 go.
That day is the most protected day in the world.
I'm telling you.
I no mention it to you today. They wan come out of it. They don't fit mention Mohbad, you do this one. They don't fit mention the day wey you die. You do this one.
Na 2 million naira.
Listen,
Ṣé ìjọ kejì àbí?
Ìjọ yẹn gangan gangan.
So he talk say one of the celebrity,
10 o'clock in the night.
The one of the celebrity come give them 2 million naira.
Wait first, reverse back.
Yes, sir.
Around how many o'clock you reach Mohbad house that day?
Should be 9:30 to 10.
For night?
Yes, sir.
Make una dey follow.
Yes, sir.
Now, around which time una receive the message say e mother call you?
It's around 4 o'clock.
Say Mohbad dey sick o, make you dey come quick quick.
Yeah. Around 4 o'clock.
4 in the evening.
Yes, sir.
Around which time una, after una do, you climb okada, una reach that riverside where you join them? Around which time una reach, you and the mother reach that Mohbad house?
That bus stop. No, the bus stop is around 7 o'clock.
7 in the evening.
Yes, sir.
Before, na together una go Mohbad house?
Together, na together we go.
You and him.
Yeah.
And her and your wife, your Mohbad's mother.
Yes, sir.
So una reach there?
Yes, around to 10.
Okay. And by the time you even come out of the shop, or say you hear say they talk say the dead body dey here, the dead body dey here.
Yeah.
You don already, you come see lawyer.
Yeah.
You see other celebrities on ground.
Yes. Zlatan, Anya, and the dancing group. Mohbad, gbogbo wọn ti pọ̀ ńbẹ̀ gan.
Yes, sir. We go continue tomorrow.
Okay.
By the grace.
That one is finished. Go, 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 go.
You see what I sense in Brekete matter, Crunchy Queen? Why he decided to drop this case is like he eventually knew that this Baba lied to him.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I'm telling you.
Bẹ́ẹ̀ni.
Okay, so what are your fact points now? Okay, so let me.
Adedoyin, what do you say? Fact points. What do you mean by fact points? Your network is lagging. Maybe you receive a call. So that is
Think Brekete dropped this case. It's like he discovered that Baba lied.
Gan. The babe no get name.
You can see Baba still protecting Mama Mohbad.
Ah,
The same woman you will speak ill of sometimes. But when he came to national TV, you decided side. I don't know, you fix your network. So, you see, that very day is what the public
The reason, sorry, the reason is protecting Mama Mohbad that he don't want anything that everybody will come out and speak about what he himself has done. So he was very, very careful.
But maybe because of the clothes Mama Mohbad wash.
Okay.
Okay, so now, I mean, first of all, you don't even have evidence.
Yes.
You don't have any evidence that proves that Mr. Aloba is supporting Iya Mohbad. You don't have
There's evidence now.
evidence.
There's evidence.
So Okay, tell us the evidence.
I love your pattern.
Did you hear what Baba was saying? Baba was saying that Mama Mohbad made mistake by mentioning Monday. Because the first storyline of Mama Mohbad, two different interview that she had, she said that boy died on Monday.
Okay.
Adedoyin, I'm trying to defend you, but you are making it very difficult. Honestly. I'm very, very hard. Ṣé Kókó Lamba say, Adedoyin tún ti dé o. I'm trying to defend you, but you are not helping me.
Yes, bro.
You see, Crunchy Queen, Crunchy Queen, listen.
Kókó Lamba, a máa fomi lò náà ní kí la fẹ́ ṣe náà Adedoyin náà. What you want do?
Crunchy Queen. Crunchy Queen, all those people you see at the comment center, they are the enemies of justice. Don't worry. Justice.
You are the only one. You are the only one that's fighting for justice. You are the only one fighting for justice.
Adedoyin lẹ̀ fún mi. That's it. I leave Adedoyin for the panelists. Ìwọ má worry. Just leave Adedoyin
You see, all those people you see, at the comment center, they are
We go run We go run Adedoyin parole for the panel section. Ẹ má worry. Ẹ má Adedoyin lẹ̀ fún wa.
Crunchy Queen, ẹ má bínú. Let me see tell you.
They are the enemies of this justice. Don't worry. Just ignore them.
Adedoyin, it's now 2 days that Folashade has spoken.
Fẹ́ pa mí.
Baba is here to react to Folashade's story.
Okay.
It is another indices of Baba keeping. How can Baba be keeping quiet with this story in the public domain right now? No.
So how does the matter concern?
Taken?
Wait.